Gẹ́gẹ́ bí a ti máa ń ṣe fún wa wípé ipò tí bàbá wa wà, wọ́n ń bẹ láàrin ọ̀tá gẹ́gẹ́ bí àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ti ń bẹ láàrin àwọn ọ̀tá.
حفظه الله ونصره. عليه الصلاة والسلام.
Ìwà máa bẹ láàrin àwọn ọ̀tá pẹ̀lú tí wọ́n gbé lọ́wọ́ àti tí wọ́n ń ṣe tọ́jẹ́sẹ̀ bàbá tó bí wọn, tíṣẹ́ náà sì ń da ìwà da sẹ́nà àti bó ti rí wọn, ó bí ọ̀tá fún wọn àti bọ́lọ́run ti ṣe bàbá.
ما شاء الله. الحمد لله. الله أكبر.
Bí ti rí nù ní fún òjíṣẹ́.
حياكم الله.
Àmọ́ mo sọ, èmi máa ń sọ mìíràn wa takraran, àyẹ̀kọ́ èmi máa ń sọ dáadáa wípé kẹ́límà nazir,
ما شاء الله.
كل واحد.
gbólóhùn àrànṣe, gbólóhùn kan ni tí Ọlọ́run ò gbọ́dọ̀ kóhun ò ṣe má fáwọn òjíṣẹ́, kò ní sọ bẹ́ẹ̀.
حياكم الله.
Ogun nǹkan tó bá yamhullahu ma yasha'u wa yuthbitu, àmọ́ kò ní máa kò ní ṣe máhàwù nazir fún àwọn òjíṣẹ́ rẹ̀.
ما شاء الله.
Laqad sabaqat kalimatuna li ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana.
لهم المنصورون وإن جندنا لهم الغالبون.
Baba Alágége min ibadi al-mursalin, torí pé báàbù risala maftuh, ó ti báwọn báàbù nubuwa nìkan ló wà magluk.
ما شاء الله. Dá nàbí nìkan ni wọ́n kí ló ṣe.
Àmọ́ risala gbogbo àfa tó bá ti dúró lórí manhaj àná Muhammad, tẹ́sẹ̀ ń pèpè lórí manhaj yẹn tí ò yẹsẹ̀ kó mẹ́, tó sì ń ṣe khalisan liwajhillah, tí ò ṣe torí gáràdì kọ́ fi kó ọ̀rọ̀ jọ.
Sallallahu alaihi wasallam. Kan. حياكم الله.
Ó ti báwọn tó bá yẹ pé nítorí Ọlọ́run ní bá fi ń ṣe, ọ̀tá ọ̀pọ̀ fún bó ṣe pọ̀ fáwọn ànábì Ọlọ́run.
عليه الصلاة والسلام.
Èyí bí kí ọ̀tá ọ̀pọ̀ fún baba Alágége, àmọ́ a máa sọ bẹ́ẹ̀, a sì máa ṣe ìkìlọ̀ ìyà Ọlọ́run fún àwọn tí wọ́n rí sí Ọlọ́run lára baba Alágége ní wọ́n láwọn ò nígbà.
Na'am. Allahu akbar.
A sì máa ṣe wáàsí fún wọn pẹ̀lú tí Ọlọ́run fi ṣe wáàsí fún ànábì pé ó sọ fún àwọn sàábì rẹ̀
Sallallahu alaihi wasallam.
wípé a'udhu billahi minash shaitani rajim, kátàrí ju yín lẹ̀, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladhina amanu la takunu kalladhina adhaw Musa fabarra'ahu Allahu mimma qalu wa kana 'inda Allahi wajiha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní ayyuhal ladhina amanu, mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òdodo nínú ẹ̀yin èèyàn, la takunu kalladhina adhaw Musa, ẹ má dàbí àwọn kan tó jẹ́ pé adhaw Musa, wọ́n fi ara ní ànábì Musa, wọ́n fara ní òjíṣẹ́ Ọlọ́run lérí sí Ọlọ́run, bí wọ́n ti ń fara ní baba Alágége lérí tọ́lọ́run.
لا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا.
Fabarra'ahu Allahu mimma qalu, Ọlọ́run wá pèrègede Musa ibi aburú wọn àti gbogbo tí wọ́n ń fẹnu sọ nípa rẹ̀. Bọ́lọ́run tí pèrègede baba Alágége níbi aburú àwọn tọ́ọ̀nù àtọ̀ ìní
وكان
Àwọn tó máa ń sọ sáà ni, àtàwọn tó máa ń bu àtàwọn tó máa ń sọ tí ẹni, àtàwọn ọlọ́kàn fún gbogbo àwọn ẹlẹ́gàn
wàláwùmílà ìmí wàṣátìmí ṣàtìmí wàhíkìdìl hákìdì wàhásádìl hásìdì wàdáwàtìl àdì.
àti gbogbo àwọn tí ń tọ́ta.
Ọlọ́run wá ń pèrègede baba Alágége.
فبرأه الله مما قالوا.
Ọlọ́run la pèrègede ànàbì Musa bí tí wọ́n ń sọ sí wa kana indallahi wajiha.
وكان عند الله وجيها.
Ẹ̀wọ̀n tọ́lọ́run fi ròyìn Musa ń já sí wípé ẹni wọ́n bá fara ní nítorí tọ́lọ́run wàjíhù ló ń tọ̀ wọ́n jẹ. Kí ni wọ́n ń pè ní wàjíhù? Ẹni tí gbogbo ayé ọmọ dájú kọ, wàjíhù yẹn màfúlù ọgbọ́ inú àwọn àfààl, inú àwọn wásà ní màfúlù bìhí lọ́dọ̀ àwọn onínáhàwù fàáìlù mẹ́mẹ́ ló fi lo wàjíhù. Wa kana indallahi wajiha, lọ́dọ̀ Ọlọ́run ẹni tí gbogbo ayé ọmọ wò ni, èèyàn ipò màfúlù ni ó sì tó wà, ẹni tí gbogbo ayé ọmọ wò lókè iná ni.
Masha Allah.
Bí ẹ̀yin tí ń fara bẹ́ẹ̀ ń pẹ́ ń fara ní bàbá, tẹ́ ń wípé ń sọ̀rọ̀ sí bàbá, ẹ̀ wípé ń bú bàbá, ẹ̀ ń fẹnu àtẹ́lù wọn, ń pè wọn lórúkọ tí wọn jẹ́, wa kana indallahi wajiha, bẹ́ẹ̀ tí ń wí wọn sì tún pàtàkì sí náà ni.
Masha Allah.
Torí ọ̀tá tó fẹ́ bú bàbá náà yóò wò wọn náà ní kó tó bú wọn. Ọgbọ́ ìwọ náà tó ń bú bàbá Lágége inú followers wọn lọ wà, bọ́ọ̀ bá sínú followers ni ó jẹ́ pé tó bá sọ̀rọ̀ kan ìwọ lọ́kọ̀ rí.
Akramakumullah. Na'am.
Èmi tó ń pè followers náà lẹni tí ń wòran yàn, àyè bẹ́ẹ̀ kọ́, ìran yẹn méjì náà ní sì máa wòyàn. Gbogbo ẹni tó bá fẹ́ ní follower tí ó bá fẹ́ lérí ibú máa ń follower, tí ó fẹ́ ní ẹni òfò mọ́nú ẹ̀, tí ó fẹ́ ní ẹni làánà mọ́nú ẹ̀, tí ó fẹ́ lẹ́ni ayé ẹ̀ ti bàjẹ́ mọ́nú ẹ̀, tí ó fẹ́ ní ẹlẹ́gàn mọ́nú followers rẹ̀, gàgà díẹ̀ náà ní followers yóò ní. Àwọn tí wòran àwọn eléríire kì í ṣe eléríire nìkan ní wò, eléríire kì í wòran elérí ibú, àmì elérí ibú máa wòran eléríire.
Masha Allah.
Ẹni tó lè mú wọ́n tí wọ́n fi ń jáde tó ń fi bàbá ti sọ̀rọ̀ kan lónìí, tẹ́ sáré kó jáde tó ń kálukú ọmọ pé kálukú ọ̀tàn kámẹ́rà síra wọn lójú followers bàbá Lágége, bàbá ò sì follow ẹ̀yin, ẹ̀yin sì ń follow wọn.
Masha Allah. Àgbọ́yé.
Ọ̀gbọ́ èyí ṣe tí Ọlọ́run fi sọ báyìí àyà ìkalẹ̀ torí ta ló fi sọ kalẹ̀. Bàtà náà Musa ń bẹ, wọ́n lẹ òkú rọmọ Musa bí wọ́n ti ń lẹ̀ mọ́ bàbá Lágége pé ó bú sàbí, bí wọ́n ti ń lẹ̀ mọ́ bàbá Lágége pé ṣíyà ni, bí wọ́n ti ń lẹ̀ mọ́ bàbá pé ó ní Ànábì Dáúdà ó ló ṣe ṣìnà, tí bàbá ọ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ tí wọ́n ń lẹ̀ mọ́ wọn bẹ́ẹ̀ ni wọ́n ń lẹ̀ òkú mọ́ Ànábì Musa níjọ́ náà, wọ́n ní Musa sòpá, wọ́n wá ń sọ lára pé bẹ́ẹ̀ Musa ó sòpá o, ibi torí pé Musa jẹ́ rajulun hayyun wa rajulun sittirun, ó jẹ́ ẹnìkan tí máa tijú, yìí sì máa bo ara rẹ̀, kì í fẹ́ káwọn èèyàn rí ara wọn, máa kọ́fà ara dáadáa, torí pé wọ́n kọ́fà ara wá fi hàn bu wípé bẹ́ẹ̀ ni pé kèé síra lẹ̀, ó sòpá ni ejò síra lẹ̀, ó sì ní ẹ̀tẹ̀ lára.
Wọn sọ bẹ́ẹ̀. Masha Allah.
Wọ́n wá ń fi léyìí ṣèbàjẹ́ Ànábì Musa.
Náà Musa.
Níjọ́ tọ́lọ́run wá fẹ́ fọ Musa mọ́, ọgbọ́ tọ́lọ́run wọn sàfọ̀mọ́ rẹ̀, Ọlọ́run wá ní kí Ànábì Musa lọ lè wẹ̀ lódò.
Hayakumullah.
Nígbà òdòdó tí ó wẹ̀ lọ́ba bọ́ aṣọ rẹ̀, sẹ́mà pínpín náà odò òlu ni wọ́n ti wẹ̀ lẹ́yìn, lọ́ba bọ́ aṣọ sérí òkúta. Nígbà bọ́ aṣọ sérí òkúta, Ànábì Musa wẹ̀, ó wẹ̀ tán, ìjẹ́ kó jáde kó nawọ́ mú aṣọ, lọ́lọ́run bá pàṣẹ fún òkúta pé kókùtà máa lọ.
Òkúta bá gbéra ní bá ń yí lọ, aṣọ Musa ó sì bọ́, òkúta sì ń yí lọ bẹ́ẹ̀. Musa wa ní sàwùbí hajar, sàwùbí hajar, òkúta bá ń gbásọ mi, òkúta bá ń gbásọ mi. Àná Musa ó ti gbàgbé pé kò sí aṣọ kankan lára òun, ní wọ́n ń tẹ̀lé òkúta àwọn lọ fá, ó fi wá dáàrin ọjà. Ó wá jẹ́ ọjọ́ ọjà gan-an. Ọ̀gbọ́ ìtumọ̀ fábàrà àhúláhù mi máa kọ́ dùnú.
Ayakumullah. Mimma qalu.
Nígbà wá dé ọjọ́ ọjà ní gbogbo kó wá ìrọ̀wáyé yìí tí mo sọ yìí, àkọọ́lẹ̀ ni èmi kí mu hún inú àsìbáàbù nùsùlù alukurani lọ́wọ́ tóró tó lè dé lọ́la kó tó ní gbẹ́ngbà náà pẹ̀tọ̀ jágbọ́n náà tó sọ wípé ànábì Musa ní òhò wọ inú ọjà, àkọọ́lẹ̀ mọ́kà èmi kí mo sọ.
Ànábì Musa rí òhò. Masha Allah.
Bọ́ọ̀ bá ti tún wá mọ ilé yìí náà, bó ti mọ ti àwòrán àti Dáúdà ń wọ ẹ pé kéwù rẹ ọ̀ká hátẹ́lẹ̀ náà.
Masha Allah.
Ajá wípé ilé kéwù tó lọ ní ọsọ́ ti ilé kéwù ọ̀hún àbíkọ́ ọmọ pé ń tá wí inú àkọọ́lẹ̀ lọ́wọ́.
Subhanallah.
Wọ́n bá ti sọ pé àtúpà ànábì Ọlọ́run ní òhò wọnú ọjà, ó lè bá wọn tó kọ àkọọ́lẹ̀ lẹ̀. Ní gbogbo kálukú bá jáde, àtọkùnrin àtobìnrin bá pé ah, ànábì Musa wàláhì kò sopa, ah, ó ti ẹ̀ fáyìn tó báyìí, wàláhì kò sopa, ẹ ara rẹ̀ ṣe ń dán gbogbo ẹ̀tẹ̀ tán àti wọ́n ń parọ́ mọ́ Musa pé ẹ̀tẹ̀ wà lára rẹ̀ ó sopa rẹ̀. Ó ti wá làwọn ní wọ́n ní àyà fi wá sọ̀kalẹ̀ wípé fáànà fi ju ànábì wípé ẹ̀yẹ́ máa wá dà bí ìjọ Musa, wọ́n fara ní, wọ́n bà á jẹ́, wọ́n fẹnu bà á jẹ́ débi wípé àbígbà tó di wípé wọ́n padà rìn òhò dé àárín ọjà kún tó kí ìbàjẹ́ wọn tó fọ̀ mọ́ kúrò ní ara ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́ ní wọ́n máa provoke àwọn ẹni Ọlọ́run débi tí ọyẹ kọ́lọ́run gan ni ó ṣe tẹ́búrí àwọn fúnra Ọlọ́run ní wọ́n ń fọ bàbá lágége mọ́, àmọ́ Ọlọ́run ò ní àfọ̀mọ́ tiwọn kò ní ó tún jẹ́ ọ̀nà tí yóò tún lọ bá ní.
Àgbọ́yé. Lọ́ba ni. Ayakumullah.
Tó ẹlẹ́kejì àná Muhammad gan wọ́n á máa ṣe bẹ́ẹ̀ fún ànábì náà, tó bá yá pẹ̀lú ògùn Ọlọ́run á padà bọ́ síbi ọ̀rọ̀ àná Muhammad àti àwọn sàhábà tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, tó ìjà sí wípé wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀ ní ojú ni wọ́n àti pẹ̀lú ẹ̀ lọ́kàn.
Sallallahu alaihi wasallam. Allahu alaihi wasallam. Allahu alaihi wasallam. Allahu akbar.
À ń bọ̀ wá bẹ̀ náà.
Ayakumullah.
Àwọn èyí tó bá wù wí ọba àkọọ́lẹ̀ lèmi kà wọn, ayé rí o, ayé orí o, èmi ọmọ yìí síbẹ̀ jọ́nà ní tí wọ́n kọ́ lẹ̀ hasiban riwaya tí wọ́n kọ́ kalẹ̀ òun lèmi kà. Ọba wa ni wọ́n rí, ọba ni ọlọ́mọ sọ yìí òun ẹ̀mí rẹ̀.
Na'am.
O ti wá náà. Èyí tẹ́mi fẹ́ sọ ń bẹ̀ kọ́ sí mu ni pé àná Muhammad jòkó, wọ́n darí ọ̀kan nínú àwọn ogun, ànábì wá pín àwọn gànáyì mu ogun, ń wà wá pín fún wọn.
Akramakumullah. Sallallahu alaihi wasallam. Ogun.
Ọ̀kan wá ń bẹ nínú àwọn sàhábì, sàhábì náà ni tó jòkó tànábì, wọ́n jọ lọ gbogbo ogun ni, sàhábì náà sì lòun wà ń bẹ mẹ́, ní wọ́n ń sọ ànábì sì ń gbọ́ pẹ̀lú bínú, pẹ̀lú lára àti àìgbà fún yẹn tán, àìgbà fọ́gà tán, ní wọ́n ń pè kìsìmọ́tún.
Allahu alaihi wasallam.
Irú àwọn báwọn ń bẹ lára bàbá alágége náà tọ́já sí wípé wọ́n máa rí bàbá, bàbá ọmọ pè wọ́n léèyàn, bàbá lára mi ni. Tọ́ bá sì kú òun bẹ́ẹ̀, tọ́ bá dẹ́yìn, ọ̀tọ̀ ni tó tún máa wí pé aṣọ fún wa, àníkó kún mi ọ̀rọ̀ Dáúdà, àníkó kún mi kíní, àwọn ọ̀gbọ́.
Ọ̀rọ̀ Dáúdá.
Gbogbo ẹni yòówù tí ń bá ń fẹ́ bàbá lójú, tí ń bá ń sọ̀rọ̀ èyí lẹ́yìn, irú ìyàtọ̀ jẹ àwọn ìjọ Musa yóò jẹ ẹ̀hún náà
يا الله.
Masha Allah. Láìpẹ́ láì jìnnà.
láìpẹ́ láì jìnà.
Masha Allah.
Wọ́n ń pè kìsìmọ́tún má urida biha wajhi Allah. Oya ìpékùpé là nàbì ń pín, òfin dọ́gbadọ́gba pín, kò torí Ọlọ́run pín, ń ṣe pàṣíà, wọn là nàbì ń ṣe pàṣíà, tí tó yẹ kó Fèmí rè, ẹ̀wọ̀n tó fún Umaru, ẹ̀wọ̀n tó fún Ali, tí tó yẹ kó kàmí ni, ó ní kìsìmọ́tún má urida biha wajhi Allah. Ọwọ́ wíbẹ̀, ànábì gbọ́, lẹ́yìn náà Umaru náà gbọ́. Ojú ànábì ti change, torí kọ́ sẹ̀sẹ̀ máa ṣe, ojú rẹ̀ change.
Sallallahu alaihi wasallam. Na'am.
Ah! Ànábì ti bínú. Àwọn sàhábé kọ̀ọ̀kan, Umaru òun sì ń tètè máa yọ̀dà, Umaru yára kọ́ yọ̀dà púpọ̀, torí kì í fẹ́ kẹ́gìn kankan tẹ̀lá ọ̀tàlá.
Orí kìí kẹ́kẹ́ bí ó ta lé.
Ọba ti kójú ànábì change, yóò ti padà yọ pé ànábì ṣé kí n bẹ́ẹ̀ ni.
Sallallahu alaihi wasallam. La ilaha illallah.
Umaru ti ó ti wúlẹ̀ ọ̀tá sára ànábì rẹ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ nú àwọn ànábì kì í tí Umaru máa wí pé ṣé kí n sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ànábì ò ní dáa filẹ̀.
Tásàrà nabi. Sallallahu alaihi wasallam.
Ọwọ́ wí bẹ́ẹ̀, ànábì ti wá bínú, ànábì wá pèrè padà, ànábì wá ní rahimallahu akhi Musa, Ọlọ́run bá ń kẹ́ ọmọ ìyá mi Musa, laqad udhiya akthara min hadha fasabara. Wọ́n ti fi nira ní Musa tó ju tèmi yìí lọ, ó sì ṣe sùúrù, èmi náà gbé mi. Èmi ni wọ́n sọ̀rọ̀ sí wípé wa man ya'dilu illa ma adil, tá ló ń tọ̀ ohun tí ó ṣe dọ́gba dọ́gba bí mi ànábì ọba tó ṣe dọ́gba dọ́gba mọ́.
Allahu akbar.
Ṣe mọ̀ wípé ara àwọn tí wọ́n láwọn ń tẹ̀lé ànábì náà gbogbo orú ẹ̀ náà ń bẹ lára bàbá lágége.
Bẹ́ẹ̀.
Ọlọ́run mọ́sá bá wa kó bàbá yọ lọ́wọ́ ọrú wọn.
Àmín.
آمين يا الله.
Alibarikola Muhammad Rasulullah
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
ọlá sallallahu alayhi wa sallam,
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Ìran mẹ́ta ni wọ́n, ìran mẹ́ta làwọn tí wọ́n ń bá bàbá lágége jà.
Àwọn wo? Kìí.
Ìran kan òun ní di àdúrà, ọgbọ́.
Kìí. Àgbọ́yé.
Ìran kan òun ní di advice.
Mọ̀ràn.
Ìran ẹlẹ́ẹ̀kẹta òun ní di làánà.
Onídìí
Ìran alákọ̀ọ́kọ́ òun lẹni tọrọ tí bàbá lágége òyì tán sọ tí òye, gbogbo tí bàbá lágége máa sọ nínú ọ̀rọ̀, nínú àkọọ́lẹ̀, nínú tí wọ́n kà, nínú tó yé wọn, nínú báṣù, nínú tó jìnnà kò yé.
Yé.
Àìwáyé ènìyàn àsáré máa jáde wípé tọ̀ wọ́n tún wípé kíní o, wọ́n tún lé ànábì Musa o, wọ́n tún lé ànábì Dáúdà, wọ́n tún ní kíní kan, wọ́n bú sàábé. Àmọ́ ọmọ tí ń jẹ́ sàábé ọ̀hún kò mọ tààrí fún wọn, kò dá wọn mà. Irú wọn ni abẹ́ lọ́hùn fún wọn. Ọlọ́run kó fún wọn ní ẹ̀mí tí yẹn fi ṣe sùúrù gbọ́ ọ̀rọ̀ yé, ó sì fún wọn ní ẹ̀mí ìtẹríba tí yẹn fi rí ẹ̀kọ́ kọ́ lára àwọn tọ́lọ́run bá ní kún rin ojú ọ̀nà ẹ̀kọ́, ó sì fún wọn láàkáyì tí yẹn fi ṣe, tí yẹn fi gbàgbọ́ yé àwọn oníjàdùà.
Masha Allah. Bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n ní ìdìbò àkọ́kọ́ nù.
Ìrẹ́lẹ̀ kejì òun náà ni àwọn tí ó já sí wípé wọ́n gbọ́ yé, ó yé wọn, àmọ́ àgbọ́yé tí wọ́n ní yẹn wọ́n ń ṣe ìlara, ó ṣe lè jóun ọ̀gbọ́, ó ṣe lè jóun ni ó sọ ọ̀rọ̀ tí gbogbo ayé ọmọ wa gbọ́ ní gbogbo bàbá yìí.
Ó yé wọn. Na'am. Masha Allah. Irú ọ̀rọ̀ báyìí ní gbogbo ìgbà.
Ó ṣe lè jóun ni yọ wà láìfù tí gbogbo ayé ọmọ wa wò ó nígbà tí ọ̀sẹ́ lómi máa fún nìkan, yọ wà máa torí èyí òun sọ pé òun tako tí wọ́n wí káyé ó lè wo òun náà.
Nígbà tí ò sẹ́lòmí àpò ọ̀dọ̀ tiẹ̀ náà kìí ṣe pé kò yé.
Ẹ̀yọ̀ òye advice táwa advice irú àwọn báwọn ni wípé èyí ṣe rí ire ń bẹ̀ ni, èyí dáa fún ìyá kalẹ́ báwọn wọn náà fọlá àwọn bẹ́lọ́run ní kó Ọlọ́run yá yóò rí mi náà wò, kí wọ́n mọ̀ pé mi náà ń bẹ láyé, èmi náà kéwì, kí wọ́n mọ̀ pé mi náà ń bẹ láyé káyé ó lè máa gbọ́ ti tèmi náà.
Hayyakumullah. Kìí dá fún yàrá lẹ́bàá àkàrà wọn. Tiẹ̀ náà
O ti bá advice ti yùn ìmọ̀ràn yín ẹ má máa fi ìlara tako òdodo má, ẹ máa fi ẹni òdodo bẹ lọ́hùn kọ́sẹ̀ yín náà bẹ́ẹ̀.
mọ̀ràn yín nù. Masha Allah. Alhamdulillah, mọ̀ràn ti yín nù.
Ìrẹ́lẹ̀ kẹta táwọn nídìí làánà, Òun làwọn tọ́já sí wípé ní tí bàbá bá wí, wọn ò ní sọ, wọn mú ọ̀rọ̀ míì, wọn hùn sí bàbá lẹ́nu pé bàbá ló wí.
Táwọn ní ìlànà.
Gbogbo orú àwọn bá ní.
Hayakumullah.
Bàbá sọ̀rọ̀ ànábì Dáúdà, wọn ò sọ pé ó ṣe sìdá, kò sínú ọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ àwọn sàhábà, wọn ò ṣépèlé sàhábì kan.
Tara.
Ọ̀gbọ́, wọn ò sì bú sàhábì kan wípé báyìí ló ṣe rí láì dáa.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tíra ni wọ́n sọ, ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Àtàwọn nǹkan míì tọ́jọ irú rẹ̀, wọ́n wàá hun ọ̀rọ̀ lé wọn lẹ́nu pé tọ́ wọ́n láwọn sàhábì ní gbogbo wọn dá o.
Bẹ́ẹ̀. Tí wọn ò sì sọ bẹ́ẹ̀.
Wọn sọ bẹ́ẹ̀. Wọn náà ànábì Dáúdà ṣe báyìí tí wọn ò sì wí bẹ́ẹ̀. Tó bá sọ̀rọ̀ kan, wọ́n wàá hun lé ọ̀rọ̀ ni láti fi blackmail orúkọ bàbá.
Akramakumullah.
Alayhim la'natullahi wal malaika wan nas ajma'in.
Nínú Ọlọ́run, ibi
Yóò máa bá rú àwọn bẹ́ẹ̀, táwọn màláíkà wọn máa bá wọn. Ewé ìpè táwọn èèyàn ṣe kọ́dà táyè ìpè táwọn kèfèrí ń fi wó sẹ́ ó tó lọ bí wọ́n rán gbogbo orú àwọn ọ̀tá babalágége bẹ́ẹ̀ tí wọ́n hun ọ̀rọ̀ lé wọn lérí tí èsà wọn ni wọ́n sọ. Èkó lèyí táwọn kèfèrí ń folúgbò òun ṣe, wọ́n fi iṣẹ́ léyàn tí wọ́n ń pè lépè lọ́dọ̀ tiwọn. Bí bá ń lọ bí tí wọ́n ń lọ, kọ́lọ́wọ́ bá wa darí ẹ̀ sọ́dọ̀ ọ̀run wọn yìí náà.
اللهم آمين.
Ẹ̀ ṣe àmì dáadáa ni.
يا الله.
Ọlọ́mọ àtáyà láṣẹ àtáyà kan kọ́lọ́mọdé lànà bọ́ dáa tí mo wí. Bismillahir rahmanir rahim.
Attahiyatu lillah.
Adakiyatu lillah, atayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayka.
Ala ibadillahi salihin.
Ẹ bá ṣe rọ́dùn lédè tó wí, ẹ ti wá fura pé òun hun ọ̀rọ̀ nu.
Àgbọ́yé bàbá.
Ẹni pé ní kejì, àwọn kejì mo ní wọ́n gbọ́ yé, wọn ò hun kún, àmọ́ wọ́n ń takò wọn tí wọ́n sì mọ̀ pé ń tọ́ wà nù tíra ni.
Wọ́n mọ̀ òdodo.
Òun àwọn advice nù, àmọ́ àwọn tí wọ́n ń hun kún ọ̀gbọ̀ iftirahatu al-aqwal amma wadi'ihi, àwọn ènìyàn.
Àwọn yuharrifuna al-kalima. Masha Allah.
Ọlọ́mọ sábà gbé bá wọn.
Àmín.
Táwọn yẹn ti ṣe àmì lórí kìíní.
اللهم آمين.
Tọ́ ọlọ́mọ sàn ilẹ̀ sàn rí.
Àmín.
Akí gbogbo ilé, agbogbo yẹn alfa lẹ́jọ́ kúlẹ̀ mufti Jakmal, afa Faruk, afa Said, afa Salman, afa Abdul Mumin, afa Somad, afa Abdulkadir, afa Wadahud, afa Mufaddal, òun tó lè lo fìlà àwọn ará wẹ́sì ọlọ́wọ́ jọlá barka, awaki alfa Qasim, Alhaji Qasim, akí gbogbo wa náà, akí afa wa Somad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, àti jásí bí ọ̀rọ̀ anabi Musa.
Wa Musa.
Ibi afẹ́ lọ́nu ni agbo rẹ̀ fẹ̀ díẹ̀.
Lọ́wọ́ wa yóò bá.
Ibi tá a ti fẹ́ pilẹ̀ ti Musa, òun ni wípé anabi Musa Masari iná ni wọ́n bí sí Egypt.
Alayhi salatu wa salam.
Àmọ́ Egypt yẹn, àwọn àkìbáàtù ni wọ́n ní. Àwọn àkìbáàtù yẹn, àwọn ni wọ́n ní Egypt gan-an kí bá ní Israẹla ó tó lọ́bẹ̀. Àwọn àkìbáàtù yìí, ọ̀dọ̀ wọn náà ni ibẹ̀ ibi àkìbáàtù náà ló ti di Egypt. Àkìbáàtù òun ni wọ́n lọ tó di Egypt. Ọgbọ́ òun ní fi ń jẹ́ Egypt. Ẹ pre-Latin word lẹ́ńpẹ̀ tọ̀. Kí ni wọ́n fẹ́ lò ń bẹ̀ ni pé anabi Musa yẹn, ìran tí ń bọ̀ wá látọ̀dọ̀ Láwí, inú àwọn àṣùbà àwọn ọmọ Yakubu 12, Láwí bẹ́ẹ̀ nínú wọn.
Alayhi salatu wa salam.
Inú di Láwí yẹn iná ni anabi Musa ti jáde.
Alayhi salatu wa salam.
Láwí yẹn ń jẹ́ ọmọ Yakub, ń jẹ́ ọmọ ya anabi Yusuf. Sọ àmà wípé ibi wọn bí anabi Yusuf sí Palestine ni, gẹ́gẹ́ bá a ti sọ wípé anabi Ibrahim, Palestine la ló ti lo ìsẹ̀mí ẹ̀ nígbà tó kú ní Iraq, ó lọ sí Palestine. Palestine la wípé ó bí Isahaka sí, ó wá gbé Ismaila lọ sí Maka, àyíbẹ̀kọ́?
Ìyá rẹ̀.
Àti ìyá rẹ̀ Isahaka àti ìyá tiẹ̀ tó ń pè ní Sara, àwọn bẹ ní Palestine ní Sham, mọ́ntì kọ̀ọ̀kan nínú manatiki Sham, òun náà ń pè ní Biladu Ken'an tí mo sọ́njú ni.
Naam.
Ibẹ̀ ni wọ́n bí Isahaka sí. Isahaka bí Yakubu, Yakubu bí àwọn ọmọ 12 tí Yusufu náà ń bẹ lára àwọn tí ń jẹ́ second to the last. So ìsẹ̀mí wọn, kí ló wá gbé ànábì Yusufu dé Masar? Òun ni wàhálà ti àwọn ọmọ ẹ̀yà tí wọ́n lọ jù sínú kànga, tí àwọn arìnrìn àjò tí wọ́n lọ táwọn he nínú kànga. Á padà síbi á débi ìtàn Yusufu náà tó bá yá lódìdí, òun náà fẹ́. Wọ́n á lọ tà á fún àṣìṣù Misra. Àṣìṣù Misra bí ká máa pè ní mínísà ọ̀tọ̀ ní Maliku Misra, ọba ọ̀tọ̀, ọba Masar ọ̀tọ̀, àṣìṣù bí ọ̀tọ̀, òun dàbí Turaki. Ó ti yé. Wọ́n á tà á fún ọ̀dọ̀ ẹ̀ ní ọ wà ẹni tó gbé. Ìgbà tó padà yá, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àtàwọn ọmọ 11 yòókù, àwọn 11 yòókù, gbogbo wọn padà lọ lè bá anabi Yusuf ní Masari. Ìwà bá wọn Masari ni wọ́n fi Masari wọn ṣe ibùgbé wọn. Ó ti yé báwọn.
Naam.
Ìwà bí ṣe ibùgbé wọn, ibẹ̀ ni Yakubu kú sí. Àmọ́ Yakubu sàsọ́lẹ̀ kalẹ̀ pé wọ́n bá ti kú o, wọ́n má gbé wọn sùn ní Masari yẹn, wọ́n dá wọn padà lọ sí Palestine, kí wọ́n lọ lè sìn wọn síbẹ̀. Ibẹ̀ wọ́n wá sin Yakubu sí. Náà látara anabi Yusufu tó ti di wípé ibẹ̀ lòun náà ti wá lo ìsẹ̀mí ẹ̀, ìdínú ní tí àwọn náà sì ní ọmọ àwọn ní Bani Israel.
Alayhi salatu wa salam.
Yakubu ní Israel, àwọn ọmọ méjèèjì láwọn ní Banu Israel níbi ní Bani Israel, àwọn ní Asibat. Tó ibi táwọn Bani Israel ti di pé wọ́n tẹ̀dó sí Masari lónìí, wọ́n dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn followers láwọn tí wọ́n wọnú ẹ̀sìn, wọ́n wọnú ẹ̀sìn tọ́lọ́hún, wọ́n rí wọn. Gbàtà Nábì Yusuf kú tán tọ́pẹ́, ó di wípé wọ́n pín sí méjì.
Wa salam.
Àwọn kan padà síbi ẹ̀sìn ẹbọ tán ṣe tẹ́lẹ̀, àwọn kan sì dúró lórí ẹ̀sìn Islam, ó ti wá tó ń jẹ́ ẹ̀sìn Ànábì Yusuf.
Àti tẹ́lẹ̀.
Àmọ́ àwọn àkìbáàtì tí wọ́n wá ní ìlú gan, ewu ọ̀jìdí bá Ànábì Yusuf ti kú tán, tẹgbẹ́ tí gbogbo ẹ̀ ti lọ ní Fìràwùnà wá dé. Fìràwùnà ti Musa lọ wá dé, lè gba kí lọ́wọ́ tí mo bá nìyẹn ní Fìràwùnà wá dé. Nígbà òun dé, òun wá sọ ẹ̀ dọ́lọ́hùn lérí ilẹ̀.
Nílẹ̀.
Nígbà táwọn èèyàn ní Ọlọ́run tí wọ́n mọ Ọlọ́run tí wọ́n sìn mà. Àwọn ọlọ́run tí wá pọ̀, nkálukú kan sin ẹ̀sìn tó wù. Nígbà Fìràwọ́nà wá dé lọ́wọ́ alẹ́ nìkan ò gbọ́dọ̀ sin ẹ̀sìn kan mọ́. Ana rabbukumul a'la, èmi ọba yín tó ga jù tẹ̀ ń wá òun lòún dé yìí. Kí ló wá ṣe ni pé àwọn tí wọ́n ń jẹ́ Bani Israila tí wọ́n ń bẹ ń bẹ̀, tí wọ́n ń ṣe táwọn ń ṣẹ̀sìn tànàbí Yusufu tí wọ́n ń ṣe lọ́hùn, wọ́n máa wá sọ láàrin ara wọn wípé Fìràwọ́nà ti ń pè rẹ̀ lọ́lọ́run yìí. Ẹ máa pa àwọn àfa ń bẹ nínú wọn, nínú àwọn àfa tí wọ́n ń bẹ nínú wọn, àwọn tí wọ́n rí nú, tí wọ́n ròde, tí wọ́n rí ta tọ́lọ́run fi gé ibò hàn àwọn náà bẹ. Àwọn tí wá gbúrò wípé ànábì kan ń bọ̀ tọ́lọ́run tó ń gbé bọ̀ wá, wọ́n bá ti dé òun ni ó gba ọlá lọ́wọ́ Fìràwọ́nà yìí. Kí wá ni wọ́n fi àwọn Bani Israila ṣe? Gbogbo ọmọ àwọn àkìbáàt, àwọn ọmọ Mazar níjọ́ náà tí wọ́n jọmọ onílù, àwọn Bani Israila ń jẹ́ àtọ̀húnrìn wá, àbí wọ́n jálejò ńlùlù ẹ̀hẹ́. Òun ni ó wá di wípé Fìràwọ́nà wá ń pé gbogbo àwọn ọmọ àtọ̀húnrìn wá láwọn Bani Israila, àwọn Israẹli tí wọ́n bẹ nínú ìlú wọn, ẹ̀yin ọmọ ìlú wọn ò gbọ́dọ̀ lóko mọ́, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́, ẹ gbọ́dọ̀ rodò mọ́. Àwọn èyí náà wá ń fi ń dáko, wọ́n sọ wọ́n dẹrú, wọ́n sọ wọ́n di, wọ́n sọ ìsàn ìbádùn wọn. Tí wọ́n bá dáko, àwọn Bani Israila ni wọ́n dáko. Tí wọ́n bá gbẹ́ odò, àwọn ni wọ́n gbẹ́dù. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe tó lè sàǹfà, kódà bí wọ́n kọ́lé, àwọn ni wọ́n kọ́lé. Àwọn mọ́lù òṣìṣẹ́ kẹ̀kẹ́, àwọn kan jí, wọ́n sì ń jẹun ni. Àwọn Bani Israila ni wọ́n ń ṣe ìṣẹ́ bá a ti máa gba àwọn àkàsù tí wọ́n máa wá ṣiṣẹ́ fún wọn yà yín, ìyá máa pa àwọn sanwó fún wọn. Àwọn eléyìí kó wọn lẹ́rú ni, wọ́n sọ wọn dẹrú nùlù ni. Tó wọn ò sì kápá kò sóńkálùkù ọmọ ilé ẹ̀ mọ́, dépò tó ń kálukú wọn padà sílé bàbá àwọn. Inú wàhálà yìí làwọn ọmọ Bani Israila wà tí wọ́n ń bẹnu pẹ̀lú tí wọ́n máa ń sunkún. Wọn ò tó bẹ́ẹ̀ káwọn àtọmọ kìbùtì kan wọ́n jọ kojú ìjà síra wọn. Wọ́n pa ọmọ Ìsirà, wọ́n pa yóò ní kí wọ́n dájọ́ ọkú fún ni pé àwọn bá ọmọ méjà. So inú oko ẹrú yẹn tí wọ́n wá wà, òun ni Fìràwùnà wá pé àwọn adádigba tí dífá fún òun gbọ́ fèfè kan táwọn kan sọ nínú àwọn Ísírẹ́lì wípé ẹni tí wọ́n wá gbà wọ́n lè ń bọ̀ wá. Ẹ bá wọn wò nígbà wọn wò sẹ́fún wọn bàbá wípé ọ̀rọ̀ tí wọ́n sọ wọn bó ti rí náà nù. Kọ́dà ní kọ̀pẹ́kọ̀pẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní náà ń bọ̀. Tọ́ba yìí ti dé, òun ni ó gbà ọlá lọ́wọ́ rẹ̀ Fìràwùnà. Tó ti wá ní Fìràwùnà ti wá palẹ̀ mọ́kàlẹ̀ wípé kò ní wá, àníjí ọ wá, àwọn àníjí ọ wá ni lọ́wọ́ di wípé Fìràwùnà wá ní kí wọ́n máa pa gbogbo ọmọ ọkùnrin tí wọ́n bá ti bí nùlù, gbogbo obìnrin tó bá ti bí ẹ máa fi wọ́n lẹ̀. Àmọ́ ẹ bá gbúrò pé nìkan bí ọkùnrin, ó ti wá fi àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọlọ́pàá tí ọ̀wọ́ sọ, ó ti fi wọ́n káàkiri gbogbo ìlú. Ilé tó bá ti ń gbọ́ ẹkún ọmọ, wọ́n bá ti pé kí ló bí ọmọ ti lọ́kùnrin ni, wọ́n sì gbé lọ sọ́dọ̀ Fìràwùnà, yóò sì ní kí wọ́n pa ọmọ náà. Tó àwọn akéǹgbà àwọn ẹ̀mọ̀ pé nínú àwọn ẹ̀tàn àmọ̀rí àwọn oríṣiríṣi, wọ́n ní ọmọ wọn náà tó máa pa lójúmọ́, wọn náà máa tó 30,000. Èyí wọn kàn fi exaggeration ni wọ́n pè yín o ti báwo wọ́n fi yóò ṣe mélòó náà láyé ńgbà náà, mélòó gbogbo òlu lójúmọ́, gbogbo òlu ti parí ẹ̀yàn. Àmọ́ sáà máa wípé wọ́n ń pa ọmọ asúbà àríwá ayatul Qur'an. Ń bọ̀ wọn abẹ́ gbé Musa dìde, mo fi láà lọ bí ọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam. Àwọn nǹkan mẹ́ta àbí mẹ́rin lọ́lọ́run wọn Musa wá pé kọ́ wá yanjú láyé nítorí ẹ̀ báwọn anábì kọ̀ọ̀kan, èyí ti sọ ayébùtà sọ òun wá yanjú ọ̀rọ̀ oníṣkèlì àyẹ̀bẹ̀kọ̀ àwọn anábì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ó ní tí wọ́n bá wá. Níta àfihàn Musa wá ní wípé lọ lè ṣe nǹkan mẹ́ta. Ó ti wá òun wá fẹ́ kọ́ sáré kan bí ìka tó wá já sínú lọ sí Suratul Qasas kalẹ̀. Suratul Qasas lálọ á padà bí sí wúdù padà. Àmọ́ Qasas lálọ lónìí bẹ ní ọ̀rọ̀ Musa wà tọkọ, á sì ti bí Qasas yẹn já sí Suratul Taha, méjèèjì náà máa palẹ̀ mọ́kalẹ̀, ó lè má wàá jóni láde tọ́ àwọn, ó sì lè jóni láde bẹ̀.
لفهم رسالة الأنبياء
Níbi tí ó kọ tíra wọn yẹn.
تاريخ الدعوة إلى الله بين الأمس واليوم.
Ẹ mọ́mú alifu.
الشيخ آدم عبد الله الإيلوري.
Tọ́ kọ́lá Sheikh Adam Abdullahi tọkọ wínú.
قال الشيخ آدم عبد الله الإيلوري.
Babalágége baba Sheikh Adam tí wọ́n ń dá sọ̀rọ̀ ayé àtọ̀rọ̀ mímọ́ àtọ̀rọ̀ tọ́lọ́hún náà.
لفهم رسالة الأنبياء
Kálíbà gbọ́ rìsáàlà tí àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan, kálí gbọ́ yé ní tí wọ́n mú wá rìsáàlà àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́.
عن كثب يجب استعراض دعوات أولي العزم من الرسل.
Kálíbà àmọ́ wípé kò sí rọ́ńbẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ máa dáwà àwọn ulul asmi àwọn ànábì márùn-ún, ulul asmi ànábì Nuhu, ulul asmi ànábì Ibrahima, ulul asmi ànábì Musa, ulul asmi ànábì Isa, ulul asmi ànábì Muhammad. Àwọn márùn-ún yẹn náà ní jìnkú ní gbogbo àwọn ànábì Ọlọ́run. Kálíbà àwa gbọ́dọ̀ mọ àwọn márùn-ún yẹn. Àwọn márùn-ún ní sàrámù kó sí àyè, àmọ́ àti kàwọn míì nú ẹ̀ nínú ìta ti lọ ànábì Musa lánìí àyè.
كما يجب الاهتمام بدعوة النبي موسى
A gbọ́dọ̀ kó àkólé kan láti máa bóòlù ànábì Musa ṣe ti dáwà tiẹ̀.
الذي ينتسب إليه اليهود والنصارى.
Èyí táwọn Yahudu ń jẹ́ ọmọ àjọ ẹ̀.
فنقول
Mọ̀lánà sí àwọn kan fanakul tí Ádámù ní àwa ń sọ pé.
بعث الله سيدنا موسى عليه السلام
Ànábì wa Musa Ọlọ́run gbé dìde wá sí ìlú Masar fún àwọn nǹkan tó pọ̀ tó pàtàkì, àwọn necessary things tó sì pọ̀ dáadáa lọ́lọ́run torí ẹ̀ràn Musa.
لمهمات كثيرة وكل مهمة منها عظيمة جسيمة.
Ẹyọ kan necessary nǹkan ẹyọ kan, iṣẹ́ kan nínú àwọn iṣẹ́ tó wá ṣe tá a fẹ́ kà yìí, ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ lọ pàtàkì tí ò gbọ́dọ̀ yọ kúrò nínú dáwà rẹ̀.
لذلك كان ثالث أولي العزم من الرسل.
Torí ẹ̀ Nífi ń jẹ́lẹ̀ kẹta ulul azmi mina rusul lẹ́yìn Ànábì Ibrahim ọ̀rọ̀ kan.
المهمة الأولى.
Muhimma alákọ̀ọ́kọ́ sẹ́rí ànábì Musa táwí inú àrọ́mọdọ́mọ ànábì Nuhu ni o, tọ́ra ànábì Ibrahim inú àrọ́mọdọ́mọ Nuhu náà ni Ibrahim wa. Ọ̀yà tó bá.
المهمة الأولى.
Alákọ̀ọ́kọ́ mbẹ́.
مقاومة الطغيان مدعي الربوبية.
Muqawamati tughyani mudda'i ar-rububiyya, ẹni tó yàwọ́ mọ́lọ́run lọ́wọ́ tí ń pèrè lọ́lọ́run, ó fẹ́ bá a dọ́gba, ó fẹ́ gba ọlá lọ́wọ́ rẹ̀, ó fẹ́ fèsì ẹ̀ kó já yí ọmọ wípé kì í sọ lọ́run. Farabalẹ̀ ǹjẹ́ kí Musa ń bọ̀ wá jagun láyé, ntọ́lọ́run torí ẹ̀ pé lè jagun, ọkọ̀ọ̀kọ́ bá Fìràwùnà jagun náà torí ń pèrè lọ́lọ́run, ó lóun làwa, ń parọ́ fáyé pé òun làwa, wà lè jáyé ọmọ ọdún ẹ̀ lásìkò tó ti tú sáyé wípé àṣì ọ̀jẹ̀ nǹkankan.
وهو فرعون الطاغية الذي ورث دعوى الربوبية من نمرود.
Ọ̀dọ̀ Nàmúrúdù lòun ti lọ lè jogun Ìpèrè ẹni lọ́lọ́run ni ó jogún ẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀.
ملك لكالداي.
Ẹ̀hẹ́, náà.
المهمة الثانية.
Ẹlẹ́ẹ̀kejì, pọ́ìntì kejì.
تحرير الشعوب المستعبدين المستضعفين.
Ash-shu'ub al-musta'bidin al-mustad'afin, àwọn ìjọ tí wọ́n kó ní ẹrú.
المستضعفين.
Mo yà kí mo sọ pé ìjọ méjì nínú Egypt.
نعم.
Àwọn Kìbùtì tánìlú àtàwọn Bani Israẹla tí wọ́n jẹ́ àlejò ńbẹ. Àwọn Bani Israẹla tí wọ́n wà lóko ẹrú, àwọn ará Mùsá pé wọ́n lọ lè gbà wọ́n lóko ẹrú, lè gbà wọ́n wálé.
ورفع مستواهم من المهانات والذلة
Ó sì gbé wọn kúrò níbi àìjẹ́ nǹkan kan àti yẹ̀yẹ́ àtọwọ́ kékeré tí wọ́n fi mú wọn, kó wá gbé wọn síbi ayé yìí àtàyè tó ga.
إلى العزة والكرامة.
Lọ́lẹ̀ ẹ́ kílọ̀ pé ọjà fẹ́ tọ́ ọmọ àlú lẹ́jà fẹ́ tọ́ ọ̀ràn rẹ tí ń jẹ́ Bani Israẹla, lè gbà wọn lọ́wọ́ àwọn amúnisìn, kó wá gbé wọn sókè fún ọdẹni tó ga. Níjọ́ tí Mùsá ti ṣẹ́gun Fìràwùnà tó ti gbé Bani Israẹla sókè, òkè náà wá wà dùn. Àwọn ni wọn mórí Ọlọ́run. Wọ́n sọ àbá.
المهمة الثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta.
مقاومة كفران بني إسرائيل
Bani Israẹla náà tó padà wá di wípé àwọn náà padà ya ìmọ̀re pẹ̀lú Ọlọ́run.
لنعم الله
Nígbà Ọlọ́run ti ṣèdára fún wọn tán tí Mùsá gbà wọ́n lẹ̀ tán, tọ́lá dọ́wọ́ wọn tí gbogbo ẹ̀ dọ́wọ́ wọn, làwọn náà bá tún di wípé wọ́n bá tún yàwọ́ mọ́lọ́run lọ́wọ́. Lẹ́yìn ìgbà Mùsá ti ṣẹ́gun tán, ǹjẹ́ kí gbogbo nǹkan máa lọ nírọ̀rùn, làwọn Bani Israẹla tó gbà lẹ̀, làwọn náà bá tún fa ìmoore ṣe san orí Ọlọ́run. Mùsá ó tún tún àwọn yìí náà bájà lẹ́ẹ̀kejì.
لنعم الله المتوالية عليهم.
Àwọn orí tọ́lọ́run ṣe fún wọn tí ń lọ tí ò dúró tí wọn mọ orí náà.
المهمة الرابعة.
Ẹlẹ́ẹ̀kẹrin.
وضع الشريعة.
Wádìí ṣẹ̀ríyà. Anabi Musa wà awwalu nabiyyin wada'a ash-sharia.
الشريعة.
Òun là kọ́kọ́ ẹni ọkọ́kọ́ gbé ṣẹ̀ríyà kalẹ̀.
وتأسيس الحكومة.
Òun ló sì kọ́kọ́ hasasa hukuma, òun lọ́kọ́ gbé dáwùlà, ló gbé ìjọba kalẹ̀. Gbogbo àwọn anabi Ọlọ́run tí wọ́n ti lọ, wọn ò lójọba.
حياكم الله. أكرمكم.
Ọgbọ́n wọn àsì rí sẹ̀ríà gbélé àìrí sẹ̀ríà gbélé ló fà pé wọ́n fẹ́ fi sẹ̀ríà lélẹ̀ láwọn anabi Ọlọ́run kọ̀ọ̀kan tó ti lọ. Nígbà àwọn àjọ wọn ọgbà sẹ̀ríà alá ní Ibrahima alẹ́ méjì pé lọ́gbà fún Lúùtù, òun ò tiẹ̀ rí ẹnìkan gbà fún oúnjẹ ní gbogbo tó lò sẹ́ni tí ọ̀rẹ́ nìkan gbà fún yàrá òun gbé sẹ̀ríà kalẹ̀. Ó dìgbà tí èèyàn bá jagun tán, tó o bá ń ní ogun, ìgbà òun ló tó wá gbé ìjọba kalẹ̀ pé wá já fìjọba lélẹ̀.
طيب.
Anabi kan wá jagun àwọn anabi Ọlọ́run kọ́ wá ń ní ogun tí ó fi wá láǹfààní àti fi sẹ̀ríà lélẹ̀.
شوف ولا
Ìbínú Ọlọ́run fi ń pa wọ́n rẹ́.
حياكم الله.
Wọ́n bá ti fún àtàyè àtàrùsùn, wọ́n bá ti jákàn wípé Ọlọ́run ó ti fẹ́ sun ara ní máwùlẹ̀ jóṣù yáyẹjú wọn, àbí ká anabi mi ò tiẹ̀ bẹ́ lọ́run pé Ọlọ́run dákun bá ń pa wọ́n rẹ́, wàhálà yìí pọ̀ bí Núhù.
ما شاء الله.
Àmọ́ kọ́kọ́ pé wọ́n kọ́kọ́ jagun fọlọ́run tí wọ́n kọ́kọ́ wí ní ogun, anabi Musa ni.
وضع الشريعة.
Wádà òṣèrìhà wàtàṣíṣú alhukuma, kó gbé sẹ̀ríà òfin kalẹ̀ tá a máa fi lu ayé.
تأسيس الحكومة.
Ẹni bá ṣe báyìí báyìí láṣẹ, ẹni bá ṣe báyìí báyìí láṣẹ. Òun là kọ́kọ́ anabi sẹ̀ríà, òun sì là kọ́kọ́ anabi tó gbé ìjọba kalẹ̀, gọ́fìmẹ̀ntì.
حياكم الله.
Òun là kọ́kọ́ rẹ̀. Ká anabi mú Isa tó dé, kóun náà tó wá gbé sẹ̀ríà lẹ̀, ká anabi Muhammad tó wá jọba lérí gbogbo wọn.
صلى الله عليه وسلم.
Ibi ó ti bẹ̀rẹ̀ nù ni.
أكرمكم الله.
Ajẹ́ ká mọ̀ ní sí pé gbogbo anabi tó ti lọ kò sí ètò ní sẹ̀ríà, gbogbo wọn sì ní kò sí ètò ní dáwùlà, wọn ní hukuma, wọn níjọba.
Àkọ́kọ́.
Anabi Musa là kọ́kọ́ níta kọ́fẹ́ mọ̀ mẹ́wọn náà ṣé àti ìjọba wà pàdé á tó padà lọ. Ọ̀rọ̀ tí bàbá ṣe Ádámù sọ̀rọ̀, nǹkan mẹ́rin yìí tí Ádámù ló jẹ́ àmà wípé nǹkan mẹ́rin tí Ọlọ́run tó ní ẹ̀rọ ànábì Mùsá wáyé òun ni Mọ̀lánà ṣe Ádámù ló jẹ́ àmà. Á wà padà sínú Al-Qur'an.
Bí Allah.
Ẹ wá lọ bí ẹ ìgbà wáyá níyà Mùsá ó wá lóyún Haruna, ọmọ ìyá kan náà ló wà jẹ́ Haruna. Ọdún tó lóyún Haruna yìí, ẹ rí wípé wọ́n máa wo pé nígbà tí Fìràwùnà ní ọba ti bímọ ọkùnrin kún ọpa, èyí ṣe tó bí Haruna ṣáájú Mùsá tí wọn ò fi pa Haruna. Abẹ́ níbi rẹ̀.
Bẹ́ẹ̀.
So àsìkò tó bí Haruna yẹn, àsìkò òun ni Fìràwùnà fún àwọn èèyàn lọ́lùdé. Mo fún yín bí ọdún kan tí mo fún yín wọn kálukú fi sinmi, ó ti bá ẹ gbọ́dọ̀ pa ọmọ kankan, torí pé àsìkò tí wọ́n dá fún àsìkò òun ètí ìdè ni wọ́n fi bí Haruna.
Allahu akbar. Dé.
Ìgbà tí ó fi tó padà pé rìsíìmù padà sórí pé ẹnìkan ò gbọ́dọ̀ bí ọmọ ọkùnrin kẹ́ ẹ fílẹ̀.
Tó bí ọmọkùnrin mọ́.
Ìgbà tí ó padà síbẹ̀, ó ti lóyún ànábì Musa.
Alayhi salatu wassalam.
Ẹ̀rù wa ń bà, ọgbọ́n, ẹ̀rù wa ń bà, ẹ̀rù tí wà ń bà ní wọn pé bóun bá bímọ yìí bóun lòun ó sì ń ṣàdúrà kọ́ lóun jọ jẹ́ obìnrin.
Akramakumullah. Obìnrin.
Bẹ́ẹ̀ ni ẹni tí a wí náà ní sè ń bọ̀ wá. Nígbà tí Musa òde tí ó bínú lé orí nǹkan rẹ̀, ó wá bẹ̀rẹ̀ orí pé ọmọkùnrin ni òun bí. Ẹ wá lọ bí Suratul Qasas kalẹ̀ lè jọ yẹn mọ́ra wọn bẹ̀ ká máa wá bá lọ báwọn. Suratul Qasas.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
طاسمين تلك آيات الكتاب المبين.
نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون.
Ẹ wọ díẹ̀ kí ẹ mọ mi díẹ̀.
إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين.
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين.
ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون.
وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا.
Ṣé gbogbo yín ti rí bẹ́ẹ̀ ní Al-Qur'an?
إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين.
Qur'an ti ẹ̀dà. Qur'an ti ẹ̀dà.
وقالت امرأة فرعون قرة عين لي ولك ولا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون.
Yahya, ọ̀yà jọba wo.
وأصبح فؤاد أم موسى فارغا إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من
Ọ̀yá já máa lọ bẹ́ẹ̀.
طا
Tọ́ tọ́ yẹ inú àwọn arábí kan tọ́lọ́run máa fi búra ni. Ọlọ́run ni mo búra pẹ̀lú arábí tọ́, mo sì fi arábí sẹ́yìn búra, mo sì fi arábí mímu yẹn búra.
سين سين ميم تلك آيات الكتاب المبين.
Ètò sí mi mọ̀tílíkà ya tó lè kíta mi ni mo bí.
طاسين تلك آيات الكتاب المبين.
Tílíkà èyí tí ń bẹ lọ́wọ́ rẹ tí ń tọ́ gbà ń tẹ́ ń wí fún ọ tó sì ń gbà ń ayatul kitabil mubin.
آيات الكتاب.
Àwọn àmì tíra ni àmì àyà kan ni tó jẹ́ àmì tó sì fojú hàn tó bá kà á fún wọn fún bàní Ísírẹ́lì kò séyìí tí ó pè òrí bẹ́ẹ̀ torí ìtàn yẹn àwọn tí wọ́n sì máa sì ṣẹ́kù àwọn táwọn náà ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó gbà tó bá ti wá ń kà wọ́n fi mà kó tọ́ lọ́n sọ torí òtí láyé ń jọ́nà àmọ́ tó bá ti ń jáde lẹ́nu tó bá ń kà tó sì lọ́dọ̀ ẹnìkan nù wọn lè béèrè ọ̀gbẹ́ wa tí wọ́n yé sálásì pọ̀ bí lé tó béèrè lọ́wọ́ wọn.
الله الله. أكرمكم
Àwọn ń kà fún wọn pé bọ́rọ̀ Musa ṣe rí bó ti rí bó ti rí ni èyí wọn ẹnu àyà yìí lásán jí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yahudi ìjọ Musa àwọn kan tó gbà fún ànábì mẹ́ wọ́n ní abá tiẹ̀ láàrin gbà fún ọ tẹ́lẹ̀ ẹnu ọ̀rọ̀ ànábì wa tó ń kà lẹ́nu tó sì tí ò sí ń bẹ̀ tó sì rẹ́ni sọ fún ọ tó ọkọ̀ ń bì kan tó sì ń ka báyìí ó já máa yí pé n tó gbé wá òdodo ni.
صلى الله عليه وسلم. الله أكبر.
نتلو عليك من نبأ موسى
Nàtìlú alayka á máa kà fún ọ min nabai Musa nínú ọ̀rọ̀ Musa wá Fìràhùnà ìmà ka ọ̀rọ̀ Fìràhùnà náà tẹ̀lé torí wọ́n jọ lu ayé ni àwọn ni wọ́n jọ fa nǹkan mára wọn lọ́wọ́ bil haqqi ẹ̀wọ̀n kẹ́ wọ́lọ́n ẹ̀wọ̀n bil haqqi.
من نبأ موسى وفرعون بالحق
Ṣé tọ́lọ̀ bá bil haqqi kò sáà pè ní rọ́ni Ọlọ́run sọ nǹkan fún wa á tó wá pè ní rọ́ àmọ́ màkọ́ mànábì Ádámà àwọn mànábì Ádámà àgbà kò ní wọn ẹlòmíì lè máa rò wípé bóyá àbẹ́nìkan lọ́wọ́ á jí sọ fún àbí ehun fún rẹ̀ ni Ọlọ́run wá ní bil haqqi gbogbo tí ń bá kà fún òdodo ni ìwọ sọ jáde kò sẹ́ni tí ó jà ọ́
بالحق لقوم يؤمنون.
fún ẹ gbogbo ẹni ó bá gbàgbọ́ tó sì ní ìmánì ó gbọ́dọ̀ gbọ́ ntọ́ bá wí ó sì mẹ́kọ̀ọ́ lára nàbì Musa.
إن فرعون
Inna Fir'auna tẹ̀rí yẹn ala fil ardi ẹ̀wọ̀n kan ala fil ardi.
لعلا في الأرض.
Wọ́n sì ṣe mọ̀ wípé ana rabbukumul a'la ọ̀gbọ́n tó fi wípé mi lọ́ba yín tó ga jù Ọlọ́run ọ̀já Fir'auna tán yẹn
أكرمكم الله. أكرمكم الله. Àgbọ́yé ní kò ga.
kéwù nù ọ̀já ránkì ẹ̀yẹn kò ní kọ̀ ga ṣe mọ̀ wípé ọ̀yẹ́ kọ́lọ́run tó lo àlá fún mọ́ èyàn ti pé ana rabbukumul a'la ismu tẹ̀fùdí lónìí fún rẹ̀ èmi lọ́ba yín tó ga jù tí ọ̀sẹ́ ni ọ̀gá tó mi ṣe mọ̀ pé kọ́lọ́run ọ̀já ránkì ẹ̀ pé wọ́n ní Fir'auna yẹn o ọyẹ yẹn ju ntọ́ yẹyẹ lọ Ọlọ́run tó wá jára tiẹ̀ tó ti bó ṣe pera rẹ̀ fóun gbóhùn Ọlọ́run lọ Ọlọ́run wa ní ẹjẹ́ àmọ́ ẹjẹ́ wọn fẹ́ kẹ́ ẹ mà pé òtó mi àmọ́ òun náà ga ọ̀gbọ́n ẹ́ ọ̀rọ̀ Fir'auna lílẹ̀ ni òun náà ga o àlá àmọ́ bí tọ́lọ́run ti wá jára nkì rẹ̀ náà ni pé tí ò fi jẹ́ àlá ni pé fìlẹ̀ àrídì Ọlọ́run ní Fìràúnà ga lóòótọ́ o àmọ́ fìlẹ̀ àrídì ilẹ̀ ẹlẹ́nìkan náà lọ́la rẹ̀ máa o wọ́n sì ń bọ̀ ẹ á máa tu ara ká kó lè gbọ́ tẹ̀síìrì yé ọ̀gbọ́n fìlẹ̀ àrídì ẹnu òlu mọ́sálì tọ́wọ́ àwọn náà lọ́ ga máa wà máa òun náà ẹnu mọ́sálì òun náà àlá fìlẹ̀ àrídì ọ̀gá ń bẹ̀ wọ́n èyí òun túmọ̀ wípé kọ́dà bí èèyàn ọba kọ́dà bí wo àtìyàn ọba sí péjì kan náà àní òròyìn tí bá ń bẹ lára rẹ̀ tọ́da
Inna Fir'auna ala fil ardi waja'ala ahlaha shi'a. Akramakum Allah. Masha Allah.
ما شاء الله.
ntọ́lọ̀ ń lónù ó yẹ ká kọ́ lára Ọlọ́run níyà yìí má bo wọ́n fọwọ́ borí ẹ̀ ó yẹ kọ́lọ́run gbà ń kó ni kọ́ pé èmi lọ ń sọ fáwọn èèyàn kọ́ ọ̀gá jùlọ ó yẹ kọ́lọ́run gbà ń kó yẹn kọ́ járáǹkì ẹ̀ wálẹ̀ Ọlọ́run tó wá járáǹkì ẹ̀ ó ní wa Musa ó ní wa nábì wọn ni sọ fún Fìràwùnà Musa yẹn Fìràwùnà Musa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún ọ yìí aláàfẹ́lẹ̀ àrùn ọ̀gá lórí ilẹ̀ lóòótọ́ àmọ́ ilẹ̀ nu lẹ́lẹ̀ náà ní gíga rẹ̀ máa wò.
Inna Fir'auna ala fil ardi waja'ala ahlaha shi'a.
Ó wá pín àwọn ìjọ rẹ̀ àwọn ìlú ẹ̀ ó pín wọn yẹlẹyẹlẹ káàkiri.
Yastad'ifu ta'ifatan
Yẹsẹ̀dẹ̀ àìfọ́tọ́ ìfàtà mìíràn ọ wá mú àwọn kan ọ̀sọ̀ wọn dọ̀lẹ́ ọgbàgbára lọ́wọ́ wọn làwọn Bani Israila àwọn tọ́ ìfà wọn tọ́ farabalẹ̀ àfa yẹ máa wọ́n ti yẹ kákan kákan kátù kájìbọ̀ tọ́ ìfà yẹn àwọn èèyàn ò lè mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kíwù ní àwọn òní tọ́ ìfà yẹn àwọn tọ́ ìfà Bani Israila ní wíwù yẹsẹ̀dẹ̀ àìfọ́tọ́ ìfàtà mìíràn ọ̀sọ̀ ọmọ Israila ọ̀sọ̀ Bani Israila ọ̀sọ̀ ọgbàgbára lọ́wọ́ wọn ọ wá sọ wọn dọ̀lẹ́ wọn wò lè nara nínú ara ni wọn wọn ń gbégbé ẹrú wọn ń lò wọn ń lòkulò wọn fọwọ́ lágbá wọn lójú wọn tẹ̀ wọn mọ́lẹ̀ àwọn táwọn Ànábì Mùsá fẹ́ wá gbà lẹ́nu tíṣà aláwọ̀ sọ́yẹ̀ kan.
yudabbihu منهم yusabbihu abna'ahum
Ọ ni wọ́n máa dú yosabbehu ọmọ tí wọ́n bá ti bí tó bá jẹ́ ọmọkùnrin sojú wọn ní kó mú lọ bìkan kó wọ́n sọ ọ̀bẹ sí lọ́nà wọ́n du ọmọkùnrin wọn bóun ti ayé tiẹ̀ tó bóun ti ń lo tiẹ̀ lọ. Wàyẹ sáà yìí ní sá ahọ́n àmọ́ tí wọ́n bá bí ọmọ obìnrin a ní ẹ fi wọ́n lẹ̀ kọ́lá yóò tún fún ìyá wọn lówó àwọn ọmọbìnrin bí ọmọ lóbi ń gbà wọ́n bá bí ọkùnrin á ní nǹkan kí ọ̀tá àwọn ní gbogbo ọmọkùnrin torí pé ọlọ́kùnrin ní ń bọ̀ wá gba ọlá lọ́wọ́ rẹ̀.
innahu kana minal mufsidin.
Nàwọn kana minal mufsidin Ọlọ́run ní Fìràwọ́nà náà ń bẹ́nu àwọn tó balẹ̀ jẹ́ nǹkan minal mufsidin tọ́lọ́run bá ti lo mínà fún ẹnìkan ń túmọ̀ pé àwọn kan ti balẹ̀ jẹ́ ṣáájú kó tó dé.
Masha Allah. Akramakum Allah.
Ọgbọ́ gẹ́gẹ́ bí àwọn nàmúrúdù tí wọ́n sọ òun náà ń bẹnu àwọn tí wọ́n ti balẹ̀ jẹ́ rí ó jogún ìbalẹ̀ jẹ́ lọ́wọ́ àwọn bàbá rẹ̀ ẹlòmíín náà jogún kátàlí ibú àbá àtọ́ bá ti yára kátàlí pé láwájá èyí yà ń bẹ bàbá rẹ̀ tí í ṣe bẹ́ẹ̀
Ayakum Allah.
ما شاء الله.
àbá àtọ́ bá ti yá wọ kátàlí pé a máa ṣàṣírà wa ọgbọ́ bàbá rẹ̀ ti jogún ẹ̀ ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti bá ẹlòmíín ọba àṣírí ire lọ́wọ́ bàbá rẹ̀ àwọn àbàṣírí ibú tí wọ́n fi yàyàn wèrè tí wọ́n fi de oyún tí wọ́n fi bàtìyàn jẹ́ kẹ́ pàdé lóde àdúrà lérí 1000 naira ó ti bá ó sì yàyàn gbẹ fúnjọ́ méje ó ti pèrè lẹ́nu Ọlọ́run ọgbọ́ wà á ń ta mí lẹ́nu mọ́sídìí Gbogbo àfa tó bá ti yáwó àṣà sísá àfẹ́ ẹgbẹ́ rẹ̀ inú àwọn ikhwanu Fir'auna lọ́wọ́ wa huwa Fir'aunu min al-fara'in.
Akramakum Allah. Akramakum Allah. الله أكبر.
Tó títí táàkì àmọ́ òfin lámàrí Fir'auna. Tẹ́ mọ̀ pé Abu Jahali ìjọba ànábì tí wọ́n pa Abu Jahali lójú ogun tí wọ́n pa Abu Jahali, ànábì ní máa ta Fir'auna hadhihi al-umma, ànábì ní Fir'auna jọ tòun lókù yìí.
نعم. ما شاء الله.
Gbogbo li kulli qawmin Fir'aunu, gbogbo òjọ kọ̀ọ̀kan ní ọmọ ní kọ́dà àsìkò tá ń lò lọ́wọ́ yà Fara'ina, Fara'ina tiẹ̀ wá pọ̀ àsìkò tá ń lò yìí. Láwọn aláburú nú àwọn àfa àtẹnisí ìsàfà náà gbogbo ọba já àfa àkókè káyọ̀ ọmọ bọ́lẹ́nu rẹ̀ tó bá ti fẹ́ràn kọ́ ọmọ ṣàfihàn wa huwa Fir'aun.
انتي صفا. أكرمكم الله. الله أكبر.
Ọlọ́run ní òun náà ń bẹ nínú àwọn tó balẹ̀ jẹ́.
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض
Wa nuridu an namunna ala alladhina stud'ifu fil ardi. Àwọn fẹ́ ṣàánú gbogbo àwọn ọ̀lẹ, àwọn tí wọ́n sọ dọ̀lẹ student fún, àwọn tí wọ́n sọ di ọ̀lẹ tán gbàgbára lọ́wọ́ wọn, a fẹ́ upgrade wọn, a fẹ́ kó wọn kú olóko ẹrú.
في الأرض ونجعلهم أئمة
Wa naj'alahum a'immatan wa naj'alahumul warith.
ونجعلهم الوارثين
Wa naj'alahum a'immatan, àwa sọ wọ́n di ọ̀gá, a sọ wọ́n daṣáájú, a sọ wọ́n dẹni tí ó ga táwọn nǹkan ò ní ga tó wọn mọ́ láyé. Wa naj'alahumul warithin.
ونجعلهم الوارثين.
Àwọn aláàní kó wọ́n jogun mọ́sá yìí ni, àwọn ni wọ́n padà jogun mọ́sá, wọ́n sì jogun gbogbo rẹ̀.
ما شاء الله. حياكم الله. ونمكن لهم في الأرض ونري فرعون
A gbà wọ́n láàyè lórílẹ̀. Wà lórí Fìràhùnà, àwa jẹ́ Fìràhùnà, àjọ ọ̀dàmà, àjọ orígbọ́, àjọ tẹ̀sẹ̀. Wà á máa na àti mínísítà rẹ̀ àti vice president rẹ̀ tí ń jẹ́ Amana.
وهامان.
Wà lórí Fìràhùnà, gbogbo Fìràhùnà tí ń bá ń bẹ nínú ìlú, ọba àjọ lórí tí ń darí ìlú ló di Fìràhùnà, ọba àjọba ìlú ló di Fìràhùnà sílùú, ọba àjẹ́ ìmáàmù ló di Fìràhùnà tí ń fi náà kàlífà àwọn àmúmi rẹ̀. Ẹ̀rọ báyìí lè sọ pé ìmáàmù yẹn ṣe tẹ́ pẹ́ àlọ́ onídọ̀la, èmi lọ sí mọ̀ pé lédi pé ẹ̀sìn yẹn ṣe tẹ́ pẹ́ lásán.
الله أكبر.
Ọlọ́run ní àpàdà jẹ́ wọn dààmú wà á máa na àti ẹni tí ń bá ń jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tí ń jẹ́ gbákejì wọn àtàwọn ọmọ ogun àwọn méjèèjì náà máa kàánú.
هامان وجنودهما منهم ما كانوا يحذرون.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe ájì wọn dààmà, ájì wọn mọ̀ pé táwọn ń ṣe ọ̀dà, gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ wọn, á gba agbára lọ́wọ́ wọn, ájì wọn rí fíìmù lórí à, á fi fíìmù hàn wọn, á ṣó rẹ̀ hàn wọn, ájì wọn mọ̀ pé àwọn Ọlọ́run ń bẹ lókè.
الله أكبر.
Òjíṣẹ́ tá ń gbé bọ̀ wá, òjíṣẹ́ tá ń gbé bọ̀ ọ̀tá lẹ́nu, gbogbo nǹkan ní òpè sáré.
الله أكبر.
Àwọn gẹ́gẹ́ wọ́n pè wọ́n, àwọn weapon material tí ó fi jà á kó boko tó dé.
يا
Ọlọ́run sọ fún Ànábì pé n ta fẹ́ ṣe nù, Ọlọ́run sọ fún Ànábì lọ́wọ́.
نعم.
وأوحينا إلى أم موسى أن أرضعيه
Ọ̀rẹ́ sọ wá bẹ̀rẹ̀ báwọn. Wà wáyé ilá ummi Musa, Ọlọ́run la ránṣẹ́ sí ìyá Musa nígbà tí ó bí Musa tán tí ń bẹ̀rù.
موسى أن
A ní arọ̀dì a ní òfin fún nǹkan rẹ lọ́yàn, fún nǹkan rẹ lọ́yàn, ọtọ́jú nǹkan rẹ.
أرضعيه وإذا خفت عليه
Tó bá wá ń bẹ̀rù kí wọ́n má pọ̀ màmá ọ lọ́wọ́.
فألقيه في اليم في اليم
Ìfìlẹ̀ yá mẹ́, máàlìkì ìfìlẹ̀ yá mẹ́. Wá kan àpótí kan, ó gbé sínú ẹ̀, nínú tàbút, ó gbé sínú ẹ̀. Tó bá gbé sínú àpótí náà, wá lọ ju àpótí náà sínú omi odò Níìlì, oníyàmù yẹn, odò Níìlì, Naharu Níìlì.
ولا تخافي
Wá jù síbẹ̀, wàlá takáfí, má wá bẹ̀rù wípé ọmọ mi mo jù sódò yìí ń jo ní tuntun, ọmọ mi mọ́dàlì kìyàmà, má bẹ̀rù.
ولا تخافي
Wàlá tàásà ní, má sì banújẹ́ tó bá jọmọ rẹ sódò tán o.
إنا
Rọ́dù ilayki. Ẹ̀wọ̀n kan. Iná dájú àwọ̀ Ọlọ́run, rọ́dù ilayki. Á dá padà fún ọ, rọ́dù ilayki. Sẹ́ẹ̀rí rọ́dù, tẹ́ ẹ bá ti rí fìlì, ẹ bá ti rí fáìlì, tí wọ́n bá ti lò ó sí mọ́nsílà fáìlì. Ó ti wà wọ́n. A ní máa tún nítumọ̀ mọ̀dọ́ríwò. A máa tún nítumọ̀ mọ́dí ni. Ọ̀gbọ́.
أبوي
A máa tún nítumọ̀ mọ́dí láwọn ọ̀pọ̀ ọgbà. Iná àwa Ọlọ́run rọ́dù ilayki. A ti dá a padà fún ọ. Ìwọ náà ló ní, o ti, wọ́n á gbé ọ lè pàdé rẹ̀. Àmọ́ a ti dá a padà fún ọ̀hún. Ìtumọ̀ fáìlì ọ̀rẹ́dì, má bẹ̀rù mọ́, kọ̀ọ̀kan tí tẹ̀ ọ́ lọ́wọ́ ni. A ti dá a padà fún ọ. Ẹ máa pẹ́ gẹ́gẹ́ bí àná mo ti délé sánísì. Mo ti bọ́ sí kalẹ̀. Kò sì sí, àmọ́ fi dóńtọ̀ òun lójú pé òun ọ̀bọ̀n mọ́ sí.
ما شاء الله.
Irú ẹnu ni, ọ̀rọ̀ dú ilé yìí. Àdéhùn ni tọ́lọ́run ti bá a ṣe, òun ti parí ẹ̀, a ti dá a padà fún ọ, wọ́n má wọlé sáfọ̀kànbalẹ̀. Wàjá èlò mìíràn mọ́rí.
وجاعل من المرسلين
Níjọ́ òun ni ya Musa fi mà wípé àṣé ẹni tí ó gba ọlá lọ́wọ́ Fìràwọ́nà ló déhùn. Ọlọ́run wa ni kọ́dà ọmọ rẹ̀ àti sọ inú àwọn òjíṣẹ́ lọ́wọ́, má sì jẹ́ nìkan gbọ́.
ما شاء الله.
Má wàá banújẹ́, má sunkún, torí ọba ń sunkún àwọn èèyàn padà mọ̀ pé ọ̀dà kọkùnrin ló bí. Kíìpù síkírìtì yẹn mara.
فالتقطه آل فرعون.
Fàtàkọ́tà wà ló Fìràwọ́nà, àwọn ọmọ ṣẹ́ Fìràwọ́nà tí wọ́n ń bẹ lágbàlá rẹ̀ tí wọ́n ń dẹja lódò.
فرعون
Fàlẹ̀tàkọ́tà ó Salman ìltakọ̀tọ̀ tí mo sọ fún jù nínú ìltakọ̀tọ̀ kí yóò hi nǹkan o ti máa alókìtù alókìtọ̀tù ní nǹkan tá a hi ìltakọ̀tọ̀ hu ó he.
التقطه.
Àwọn ọmọ ṣẹ́ Fìràwọ́nà wọ́n wá he lódò, àwọn rí tí bọ́ọ̀sì yẹn ń bọ̀ wá. Bọ́ọ̀sì yẹn ń bọ̀, owó ní kìí sọ owó ní wọ́n sàn díẹ̀. Nígbà tí ó débi etí odò lọ́ba dúró torí pé màláìka Ọlọ́run ní ń dàrẹ́ tiẹ̀. Ọ̀gbọ́ màláìka Ọlọ́run ní ń dàrẹ́ tiẹ̀.
رحمه الله.
Nígbà wá di wípé ó dé etí odò, wọ́n wá gbé. Nígbà wọ́n gbé tí wọ́n sí àpótí, wọ́n bá ọmọ tuntun bẹ̀.
ما شاء الله.
Ọlọ́run wá ní aníkún ó he ọmọ náà liyakuna lahum aduwwan wa òun ní ó padà dọ̀tá fún wọn, wa hazana, òun ló sì padà jẹ́ bànújẹ́ fún wọn.
وحسنا
Orí ẹ̀ ni wọ́n ti gé kàbámà jẹ.
إن فرعون
Inna Fir'auna, Fir'auna tàwí, wa Hamana àti Hamana tí ń jẹ́ gbákejì rẹ̀, wàjúnà dáhùnmá àtàwọn ọmọ ogun àwọn méjèèjì náà lọ.
وجنوده كانوا خاطئين.
Kánú káàtì, Ọlọ́run ní wọ́n máa ṣe mistake tọ́pọ̀ o. Wọ́n bá ti máa fún wọn máa ṣe irú mistake yẹn, kò ní dàbá máa fún wa.
وقالت امرأة فرعون قرة عين لي ولك.
Gbàtọ́ wá gbé ọmọ náà tí a dẹ̀ mọ̀ pé ìgbà tí ń lọ tí wọ́n jù sódò tó bẹ̀rẹ̀ sí lọ, barakallahu fika abalabi lọ́yà lọ́yà, ìgbà tí ń lọ tí wọ́n jù sódò nínú àpótí tí ń lọ díẹ̀ díẹ̀ ọ̀sìn ní wọ́n ń sọ fún ọmọ ìyá Musa. Ìyá Musa bí ọmọbìnrin kan. Ìyá Musa wá ń sọ fún ọmọbìnrin ni wípé kù sí àpàdà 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 débẹ̀. Síbi súra yìí náà kọ́ wà ní àbí ìsàlẹ̀ lọ́wà sájà wọn lọ, àpàdà àpàdà débẹ̀ ọ̀yà sọ.
وقالت امرأة فرعون.
Wọ́n wá gbé ọmọ náà dọ́dọ̀ Fìràwùnà. Wọ́n láàyè ọmọ ọkùnrin sí ní gẹ́gẹ́ bí àṣà yín wípé tàbá ti rọ́mọ ọkùnrin ká gbé wá. Àwa gbọ́mọ náà wá bá yín, ọkùnrin lọ́mọ náà.
قالت
Fìràwùnà wá ń bọ̀ àfa àá kéwù mi ẹ̀ ṣe kéwù ológiri yọmọ aláròyé mú díẹ̀ díẹ̀ ètò wọn fi ń pè é ní tafsiri náà. Wọ́n bá ti ń lọ bọ́ akàn tún kéwù lọ à níjà àwọn èèyàn gbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fìràwùnà bá dé, ọba jáde ńgbọ́ jáde, ó jókòó lórí àga. Ìyàwó rẹ̀ náà sì jókòó, àṣìyà ìyàwó ẹ̀ jókòó ní jólórí. Èyí ló dé kílẹ̀ rí ọlá ọmọkùnrin Fìràwùnà tó jókòó jókòó káì níbo la ti rí wọn níbi odò ní lẹ́tí ọmọkùnrin abẹ́ lẹ́dídà wọ́n ti pè wá àmọ́ bí ọmọ ti wá bóyá lùyìn níbi kìí ṣe lùyìn ọjẹ́ lùyìn kọ̀ jẹ́ lùyìn ẹgbẹ́ lọ bí ẹ máa bẹ́ wọn sí ibi tẹ́ ẹ̀dẹ́jẹ wọn sí ẹni ẹ̀dẹ́jẹ wọn bẹ̀ mú nílò ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ máa gbọ́ ọmọ náà lọ níyàwó bá di ẹsẹ̀ ọkọ rẹ̀ mú wípé kúrátù àìní lì wàlákà ẹ̀wọ̀n kan kúrátù àìní lì wàlákà tó bá jẹ́ pé ọba sọ pé kúrátù àìní lì ni ọkùnrin nígbà ọyẹ Àsíyà ayé ọ̀rọ̀ púpọ̀ ó kó di rẹ̀ torí wípé Àsíyà ò bímọ fún Fìràwọ̀nà ọgbọ́ àìwá bímọ fún tó bá sọ pé kúrátù àìní lì yóò máa túmọ̀ wípé òkè bí wọ́n ń jẹ́ kúrà àìnù fún ọ òun kọ́ wá ba ọlá jẹ́ fún mi ẹ lè pa àmọ́ wọn ní kúrátù àìní lì wàlákà wọ́n kọ́ mi kúrátù àìní lì ìtutù ojú wa lọ́mọ yìí wàlákà kọ́lá ìtutù ojú ni fún wọn náà oníkílódé èyí kí lóòrò Àsíyà tó fi bẹ̀.
ولك ولك. ولك. ولك.
Àṣà àyà látẹ̀kẹtòló látẹ̀kẹtòló ọgbọ́ wọ́n sọ fún yín lónìí nígbà tá à ń sọ̀rọ̀ kẹ́yà yìí pé wọ́n á máa lo jámù fún mufradu gbà mí, wọ́n á sì máa lo mufradu fún jámù gbà mí, wọ́n á sì máa lo tẹ́síníyà fún jámù gbà mí, wọ́n á sì máa lo jámù fún tẹ́síníyà gbà mí.
لا تكتبوا.
Látẹ̀tùlúhù yìí Fìràwùnà gan ní báwí wọ́n wá lo látẹ̀kìtùlúhù ó ti ẹ má pàṣà ó fi sàpẹ́lẹ̀ ọkọ ẹ̀.
عسى أن ينفعنا.
Ó ṣeé ṣe àyànfààní, ó ṣeé ṣe kọ́ máa yọ padà ṣe wá láǹfààní torí èrò kọ́ máa lù yìí lọ́wọ́ yìí ọba jọ máa lù yìí wọ́n wá jù sí ni bọ́ọ̀lù àwọn ẹ̀ṣọ́ òṣèlú máa tó wọ́n fi wá jọ máa sínú eléyìí ẹ̀ṣọ́ máa lù yìí ọmọ yóò wúlò fún mi yóò sì wúlò fún wọn náà.
عسى أو نتخذه ولدا
Tẹ̀kísà ò wà ládàá àbí ká sọ ọ́ dọ́mà ká adopt ẹ̀ ká sọ ọ́ dọ́mà láyà ẹ̀ṣẹ̀ ọ̀run wọn ò sì máa pẹ́ ní tí wọ́n wá gba ọlá lọ́wọ́ Fìràwùnà náà lọ́wọ́ wọlé Fìràwùnà wa.
وهم لا يشعرون.
Ẹ wo ọ̀nà tó gbà wọlé Fìràwùnà ẹni tí ó gbọ́ ọlá lọ́wọ́ rẹ̀ táwọn ṣẹ́ fún òun náà lọ́wọ́ àgbàlá lọ́wọ́ àfẹ́rẹ́ wa àdúgbò rẹ̀ gan ọ̀tá wọlé wa bá.
وأصبح فؤاد أم موسى فارغا.
Wàásùbá wàádùn mi Musa farigan ọkàn ya Musa àsìbá farigan ọkàn rẹ̀ ọbalẹ̀ má ẹ̀mí rẹ̀ ọbalẹ̀ má kò rọrùn sùn má kò rí nǹkan kan jẹ kò rún jẹjẹ kò rún mímú ọkàn nǹkan wò dọ̀ nǹkan wò dọ̀ kò rí nǹkan kan sí báwọn yẹn bá wá kí ikọ̀ dẹ́nìkan lóhùn.
إن كادت لتبدي به.
Nǹka dátí làtúbùdì ebè nǹka dátí látúbùdì ibì kọ́dà ọbẹ̀ pariwo wàlúkúránì ṣe yá yọ̀rọ̀ nǹka dátí làtúbùdì ibì kò sí ẹni ó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ àbàlùkúránì nìkan ayọ̀ Ọlọ́run Alukúránì nìkan ló lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nǹka dátí làtúbùdì ibì ètùmọ̀ ẹni wípé ọbẹ̀ kíbò sí pé ọmọ mi ó ọbẹ̀ pariwo pé ọmọ mi ọbẹ̀ kíbò sí tọ́ba yìí ti kíbò sí àgbákò ti dé.
لتبدي به. لولا أن ربطنا على قلبها.
Bí ẹ bá jẹ́ pàwọ́ Ọlọ́run la sún ọkàn rẹ̀ rọ̀bá tún náà alákọ̀ọ́lùbíà ọbẹ̀ kíbò sí àwa la sún ọkàn rẹ̀ tọ́ba àbí àmọ́ fẹ́ gbé ọbẹ̀ ní àjòrí ẹ̀wọ̀n kan rọ̀bá tún náà àjòrí bí kígbe aṣọ ọkàn rẹ̀ nísàlẹ̀ ọgbọ́ ohun ọ̀jáde ọbẹ̀ pariwo Ọlọ́run màláíkà ẹ̀ tó fà ẹ̀fà wá sàlẹ̀ díẹ̀ ẹ má jọ ẹ ohun ṣe àṣẹ ohun ẹ̀ rọ̀bá tún náà alákọ̀ọ́lùbíà.
قلبها لتكون من المؤمنين. قلبها لتكون من المؤمنين.
Èlé tẹ́kùnà tó lọ́wọ́ ti lè ké báwọn tó bá yẹ fi pa Musa ìyá rẹ̀ ti kó nù mí nínú rẹ̀ àwọn fi kó nù mí.
وقالت الأخت قصيه.
Ìgbà tí wọ́n ju àkọ́lá tí òkú sí ìkùsí ìgbà tí wọ́n ju Musa síbi odò ni ó ti pe ọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ kù sí.
قصيه.
Kí ni tó máa kù sí? Alọ́ màtúmọ̀ yẹ kù sí kí ni tó máa yẹ barakallahu fika wa barakallahu fikum jami'a kù sí fọlọ́ ẹ̀ bàbá tẹ̀lé.
Bàbá mi sọ̀rọ̀, bàbá mi sọ̀rọ̀ tẹ̀lé bí tí mo.
Fabasura tibihi an jọ̀nà bẹ́ẹ̀ ó tó wá tún yòó náà tó tún yòó náà
Ó wá ní tó dúró sí ẹ̀gbẹ́ etí odò.
an jọ̀nà bí àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ fabasura tibihi ee rárá kù sí ìyá ń sọ fún wípé kù sí bá ń fọ́lù ẹ o wọ́n fẹ́ kọ́ ọmọ bí tí ń lọ o dábàá pé tí ó bá fọ́lù rẹ̀ kò ní mẹ́ni tó gbé ọwọ́ àdọ́gbọ́n tó ń pé lọ́gbọ́n bá ń fọ́lù rẹ̀ má sì jẹ́ nìkan ọmọ tó ń tẹ̀lé bàbá sọ̀rọ̀ àti bìhí anjúnù bí wọ́n fojú ẹ̀gbẹ́ kan wò ọgbọ́ ìrora sí báyìí yóò jọ kọ́ báyìí dábàá pé àwọn èèyàn pọ̀ lódò tó gẹ́gẹ́ báwọn tó bá ti wá di kó fojú fọ́lù rẹ̀ púpọ̀ wọ́n mọ̀ pé kí ni èèyàn wọn fojú sin lọ díẹ̀ díẹ̀ ń dọ́jì díẹ̀ díẹ̀ ń sì fojú sin lọ ń fọgbọ́n sí.
Àìdúnú mi, ó ti jìnnà tí ò rí mọ́. وهم لا يشعرون.
Lọ́kọ́ báwọn ibi tó ti wọ̀ wàhún láyé sí òru náà àwọn tí ń bẹ ní etí odò àwọn òsì mọ̀ pé ń tí ń dọ́gbọ́n sínú nígbà fọgbọ́n wò báyìí díẹ̀ díẹ̀.
وحرمنا عليه المراضع
Ìgbà tó wá dọ́dọ̀ Fìràwùnà náà, Fìràwùnà ní wàá sí àsọfíà máa tọ́ ni ó ní bẹ́ẹ̀ ni àràmúná alẹ́ ìlmàràdì àmì nǹkan almaradi. Àwọn tí bá ní fìdí ọmọ àwọn nani àbí àwọn tí wọ́n máa gba ọmọ fìdí, àwa ń pè wọ́n wá pé ńgbà tá àmọ̀ yẹ tá àmọ̀ kan ẹ lọ lè pè yàrá gbájà ọmọ ọyàn omi bẹ̀rẹ̀ yẹn.
فقالت
Ńgbà wọn débẹ̀ wọ́n gbọ́yàn sí Musa lẹ́nu kò rí omi ọ̀jáde. Wọ́n tún pè mí wá, omi ọ̀jáde. Wọ́n tún níbi kan nìkan tó ń bẹ yàgànà tó ń bẹ wọ́n ẹsẹ̀ bí ma ní ọmọbìnrin ló bí ẹgbẹ́ wa omi ọ̀jáde. Wọ́n wá fi pè é délé mẹ́wàá bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n na ọyàn rẹ̀ sí tọ́ bá yìí ti kú ọmọ bẹ́ẹ̀, tọ́ bá ti délé ọmọ mi ó tún jáde sọ́yìn ọmọ tiwọn. Àmọ́ tọ́ bá dọ́dọ̀ ó tún sáré wá pé ẹ kábíyèsí, ẹ àfiyèsí o, nígbà àwọn délé nísìnyí mọ́ fọmọ mi lọ́yàn omi ní sẹ́yìn omi ó sì máa sẹ̀ tó máa rí. Tọ́ bá nà sí Musa omi ó sì dá wáyé. Ọgbọ́ ẹ̀ tọ́lọ́ ọlọ́wọ́n fẹ́ kọ́ gba ọyàn kọ́yàn, ọyàn kọ́yàn ò gbọ́dọ̀ wà nínú ara rẹ̀.
ما شاء الله.
Ọmọ àdọ́mọlọ́mọ barakallahu fika ya mufti kọ̀ wá rí bàbẹ́.
فقالت ألا أدلكم على أهل بيت يكفلونه
Ee ṣe máa pé àǹtí rẹ̀ tí ìyá ní kọ́ máa fojú sọ, àǹtí ti wò ó lọ́kànkan, ó rí pé àwọn ẹ̀mẹ̀wà ọba ni wọ́n gbé, ó wá tírèsì ibẹ̀ lọ. Ìgbà tó tírèsì ẹ̀ lọ, àsìkò tí wọ́n ń fa Musa sì ń sunkún. Wọ́n ní ẹ̀yà tó bá wà pẹ̀lú mi ìwà kún fún lọ́yàn bó láwàá ṣe ọmọ ní òun yàn yìí nìsín wọ́n sàn ṣe bẹ́ẹ̀. Ọmọ àǹtí rẹ̀ wọ́n ń gbọ́, òun wá wọlé wa ẹ àgólé o.
هل أدلكم
Ọmọ ẹ̀dá kan abẹ́rí kábíyèsí ni kí ló dé? Ó ní mo rí pọ́nmọ tí wọ́n ń fún lọ́yàn ọgbọ̀gbọ̀ yẹn ń sì ń sunkún. Wọ́n ní bẹ́ẹ̀ ni tí wọ́n lómi lọ́yàn ni? Ó lóun lómi. Alẹ́ adullukum ala ahli baytin yakfulunahu.
على أهل بيت يكفلونه لكم
Ìyá kan bẹ lókè lọ́hùn lókè odò, ìyá àwọn ọ̀yàn ń sẹ̀, ó bímọ mọ́jì ti kú, àmọ́ ọ̀yàn ń sẹ̀ lára rẹ̀, kọ́dà gbogbo ìbàlọ́ ọ̀yàn ń dànù lára rẹ̀. Bóyá kí n lè bá yín pè wá ọkàn mo nígbọ̀kàn balẹ̀ pé yọ gba ọ̀yàn náà. Wọ́n ní wọ́n sú ọ̀bẹ, ó lóun sú ọ̀bẹ.
وهم له ناصحون.
Ń bọ̀ ya lọ́wọ́ lọ lè pe ìyá Musa wa. Ìyá Musa wa ṣé lóòótọ́ wọn ní òpè mi wá níbẹ̀ ni? Ṣé wọn ò ní fi nǹkan kan sí lẹ́nìkan ọmọ pé mi mú ní lẹ́nìkan ọmọ bẹ́ẹ̀ bá sì dánwò ẹ̀ máka ẹ sì má sunkún. Ó ti wá Ọlọ́run fẹ́ ṣàánú yín nù gẹ́gẹ́ bí àdéhùn tọ́lọ́run sọ pé iná rọ̀dú ilayki, àwọn Ọlọ́run ti dá a padà fún ọ, wọ́n má wọlé má sunkún má banújẹ́, àti dá a padà fún ọ, wọ́n náà lọ́tọ̀ nǹkan rẹ̀.
ما شاء الله.
Ó ti wá ṣe àwọn rọ̀dú ilayki tó bá fi gba ọyàn míì tó fẹ́ gbà wọn, kò jẹ́ tìyá nìkan mọ́nu, àbí kò tiẹ̀ má jẹ́ tiẹ̀ mọ́ rárá. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ pé èèyàn bá ti mú ọyàn bíi márùn abẹ́ márùn, ẹni tó ní ọyàn ni náà ti dìyà fún ẹni tí wọ́n fún lọ́yàn. Mọ́sá ẹ̀hẹ́n tó kí wọ́n á fẹ́ lò ń bẹ̀.
فرددناه فرددناه إلى أمه
Ee àwa dá padà fún ìyá rẹ̀ tó bí ké takọ̀rọ̀ àìnù ha wàlá tahazan, ké takọ̀rọ̀ àìnù ha, torí kí ojú rẹ̀ ọba tutù ọkàn rẹ̀ ò lè bá a balẹ̀, wàlá tahazan, kọ́ má bànújẹ́ má ló jẹ́ àdá padà fún ìyá ẹ̀.
ولا تحزن ولا تحزن ولتعلم أن وعد الله حق.
Allahu akbar. Ẹ bá ń pariwo pé Allahu akbar, ẹ tó ní Allahu akbar.
الله أكبر، الله أكبر.
Ọba tó máa rọ́ṣọ tẹ́nìkan ọmọ rọ́ṣọ tó huwa Allahu jalla jalla, huwa Allahu, huwa Allahu, huwa Allahu, huwa Allahu, arrahmanu, arrahimu, alimaliku, alikudusu, asalamu, alimuminu, alimuhaiminu, aliazizu, alijabaru, huwa Allahu, huwa Allahu, huwa Allahu.
الله جل جلاله، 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 جل جلاله.
Ó tó bá ẹ bá kí mo sí Ọlọ́run dáadáa.
الله أكبر.
Kọ́sìm wa man asdaqu minallahi hadisa.
أكرمكم الله. ما شاء الله.
Ta ló mọ̀rọ̀ sọ̀tọ̀ lọ? Ọlọ́run ní wali ta'lama anna wa'da Allahi haqqun.
ولتعلم أن وعد الله حق
Nítorí jẹ́ àtẹ̀tẹ̀ dá a padà fún àbájọ́ pẹ́ kó tó mọ̀ yẹ. Àmọ́ tó jẹ́ àṣẹ ni pé ń banújẹ́, a sì ń sọ fún wípé a ti dọ́mọ rẹ padà. Ní Olóhùn ti dọ́mọ padà ọmọ nìrí. Wali ta'lama anna wa'da Allahi haqqun. Mo fẹ́ kọ́ mọ̀ wípé èmi Ọlọ́run yìí báyẹn ṣàdéhùn kì í mọ̀ sí ká.
ولكن أكثرهم لا يعلمون.
Torí pé rọ̀dúwù ni mo lù ní a ti dá a padà fún ọ. Wàjá ìlú mi nàlẹ́ mọ́sẹ̀lẹ̀ wá fi ọpẹ́ kí ìmánì rẹ̀ ọmọ bá padà yín gẹ. Bí nǹkan bá pẹ́ jù kó tó yanjú, ìmánì àmọ́ àbàjẹ́ gbà mí. Ẹ̀mí ó sì lọ bùnmí. Àwa ṣe bẹ́ẹ̀ fún adá padà fún ìyá rẹ̀ bẹ́ẹ̀.
ولكن أكثرهم لا يعلمون.
Akísára ńlá. Àmọ́ àwọn tí ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ àwọn ọmọ wípé ìyá rẹ̀ náà lọ́wọ́ àtọ̀ nǹkan rẹ̀. Wọ́n bá tún san owó oṣù fún ìyá Musa. Ní tó ń gba owó oṣù. Owó tó fi tọ́mọ, owó pé ń tọ́mọ, ní tó ń gbà látara Musa, ìyá rẹ̀ tó ń gbowó.
ولما بلغ أشده
Falamma balaga ashuddahu. Ìgbà tó wá di ọmọ tó di ashud almarhalatul asud. Tó ń di ọmọ 40 lọ, ó ti wà ní 30, èpè 40 tán.
واستوى
Àmọ́ ti dúró ní òun parí torí Musa nínú àwọn kàṣọ́ ìtọ́lọ́run fún ànábì Musa ọ̀wí yìí ni ó ní egun gan, ọkùnrin Ọlọ́run ni, ó dúró, ó lè stand pẹ̀lú èèyàn mẹ́wàá, yóò stand pẹ̀lú èèyàn mẹ́wàá lánàbì Musa tí wọn ò sì ní rí la. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ànábì Musa ó wá jẹ́ onítìjú, òun lọ́jà máa láàrin àtàwádùn wàlhàyà wà sur'atul ghadab. Ó ní àyàwó, ó ní tìjú, ó ní tàwádùn, ó ní tẹríba, ó wá ní sur'atul ghadab, ní tètè máa bínú. Ànábì Musa kì í pẹ́ bínú, gbogbo ẹni bá jẹ́ máa bínú òun lọ́dọ̀ Musa nù. So bó ti wá lágbára tó ọ̀hún parí ni bọ́dì rẹ̀ tó ju èjì rẹ̀ lọ. Ìsáwà Ọlọ́run ó dún àti pé ó ti stand dáadáa.
آتيناه حكما.
Àwa fún un ní ọgbọ́n tí wọ́n fi yanjú nǹkan. Ànábì Musa inú gbogbo àwọn ànábì Ọlọ́run, òun Ànábì Musa ni first ànábì Ọlọ́run tó ní hújà, tí hújà rẹ̀ lágbára. Hújà á padà débẹ̀, hújà ló fi wọ́n ní Fìràwọ́nà. Ọgbọ́n àwọn hújà jì, àwọn ẹ̀rí, àwọn àgbákò ẹ̀rí, ẹ̀rí tí ó fún yàn lẹ́rìí Tí ó fi ẹ̀rí dáyà jòkó tó ń tọ̀ yóò da Alákẹ́ tí ò ní wí kankan mọ́. Ọ̀dọ̀ Musa ló wà.
آتيناه حكما
Àfúnlọ́gbọ́n láti kékeré ni.
وعلما
A sì fún ní mímọ̀ tí ó fi lò sẹ̀mí ẹ̀.
وكذلك نجزي المحسنين.
Báwo Ọlọ́run ti ṣàánú gbogbo ẹni tó bá jẹ́ ẹni rẹ̀ nù ni.
ودخل المدينة على حين غفلة من أهلها.
Wàdàkálà al-madinata, ó wá jáde láàfin Fìràwọ́nà, dàkálà al-madina, ó wá wọ àárín ìlú lọ, ala hini gaflatin min ahliha. Ẹ wà Al-Qur'ani, ala hini gaflatin min ahliha. Ntí ìtumọ̀ yìí ni pé ala hini gaflatin min ahliha, ọjọ́ táwọn èèyàn lọ bí iṣẹ́ tó ń kálukú wà ní ọgbọ́, ọjọ́ gbogbo ń kálukú ń bẹ nílé tí wọ́n jáde, ọjọ́ ìsinmi tó ń kálukú ń sinmi, òun wá jáde nínú ilé, ọkàn ní kó wọn gbatẹ́gùn díẹ̀ rẹ jùlọ kí n jáde lọ nǹkan rẹ jùlọ díẹ̀.
فوجد فيها رجلين.
Ó wá rí àwọn ọkùnrin méjì.
يقتتلان.
Àwọn méjèèjì ń bára wọn fa nǹkan kan lọ́wọ́, wọ́n wá ń bára wọn jà. Ahadun hadha min shi'atihi. Ọ̀kan bẹ nínú wọn tó jẹ́ pé Bani Israila ni, sẹ́wọ̀n pé ìran Israila ni Musa, torí wọn ló sì fi wá, Ọlọ́run fi rán wa. Ọ̀kan wa ń bẹ tó jẹ́ pé Bani Israila lòun, ara àwọn tiẹ̀ tí wọ́n ti sọ wọ́n di ẹrú. Wa hadha min aduwwihi, ẹnì kejì wọn kìbùtì lòun, ọmọ Masari gan lòun. Àwọn méjì wọn ń jà.
فاستغاثه الذي من شيعته.
Sẹ́wọ̀n pé àti kíní àti kejì wọn ọmọ bóyá Bani Israila ni bóyá Masari ni. Èyí àmì èyí tó jẹ́ ọmọ Israẹli tiẹ̀, òun wá ń pe Musa wípé kọ́ wá gbà àwọn lẹ̀ lọ́wọ́ kìbùtì, tọ́lá àwọn kìbùtì wọn sọ fún yín wípé wọ́n máa ń fìyà jẹ àwọn Bani Israila ni. Ó bẹ̀rẹ̀ sí gbàtọ̀ òun lójú pé ẹ̀yin ẹrú yìí, ẹ̀yin olòṣì gbá lójú. Ó ti bá ọwá wọ́n Musa, ó sì wá gbà mí lẹ̀ lọ́wọ́ arákùnrin, yọ pa mí.
على الذي
Mẹ́rin àdóhùwé. Ó ní kìbùtì yọ pa mí, ó sì wá gbà mí lẹ̀. Fàwákàsà hu Musa. Àlẹ́ Musa wá súnmọ́ wọn, wàkàsà hu, ọba ó di aṣọ ẹ̀, ọba ó di aṣọ ẹ̀, ọba bẹ̀rẹ̀ sí mi pé èsì tó wà lẹ̀ pọ̀, ọdẹ ń gbá ní ọdẹ ń gbá lẹ́sẹ̀ látàrọ̀, wọ́n ń mi báyìí, ọkẹ́ jùlẹ̀ ní fakọ́dọ̀ alẹ́ yìí, ọkùnrin ọba kú. First assignment ìjọ kọ́kọ́ set tọ́lọ́wọ́ kọ́ set fún ni wípé fana Musa ni pé kọ́pá yẹ fakọ̀dọ̀ alẹ́ yìí.
فقضى عليه.
Àwọn àfáwọn tíra àwọn kan kẹ́ ẹ̀ ń gbà wọn kè dànàbì, ń gbà wọn kè ìwọ́n lọ́kàn pẹ̀lú kọ́ dànàbì àbí ọ̀dànàbì. Al-Qur'ani ní ọ̀pá yẹn rí. Òun bàbá Mùdírù sọ wípé táwa ká nàbì Musa pààyàn, kí lábùkù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bó ní ntọ́lọ̀ ń fẹ́ lò pẹ̀lú tó fi ní kí nǹkan yóò ṣe bẹ́ẹ̀. Òun tọ́lẹ̀ mọ́ ara ṣẹ́ rẹ̀ tó fẹ́ ṣe òun ni bóyá lọ́n fẹ́ kó practice agbára ẹ̀wọ̀n náà ni, torí pé ogun tó fẹ́ bá wọn jà, wọ́n fẹ́ kó yàn kó lóko ẹrú, kékeré rẹ̀ pé ẹni tó kó yàn kó lóko ẹrú ni. Àmọ́ bóyá kọ́kọ́ practice náà, ara àwọn kìbùtì náà ló ti practice.
قال هذا من
Amali shay. Alẹ́ Musa wa ní hadha min amali shaitan. Ha, iṣẹ́ sùré, iṣẹ́ sùré, iṣẹ́ sùré ń wí bẹ̀ fún rẹ̀. Innahu aduwwun, innahu aduwwun mudillun mubin.
إنه عدو مضل مبين.
Nfadal. Innahu ṣèyítánì tẹ́rí yẹ aduwwun, ọ̀tá ni fún wa, ọ̀tá ni fún gbogbo èèyàn. Mudillu, ẹni tí mú yàn ṣìṣe ni. Kọ́dà ó fojú hàn pé ọ̀tá ni ṣèyítánì lóòótọ́.
قال ربي إني ظلمت نفسي.
Alẹ́ Musa wa sọ fọlọ́. Èmi Musa nàfùsí. Mo ṣàbòsí fúnra mi torí wípé mo fẹ́ gba ìran mi lẹ̀, ẹ̀mí ẹnì kẹtọ́ mi bọ́ mo bóra mi sí Ọlọ́run, fagídìrì lé fẹ́ríjì mi Ọlọ́run. Láàrin ibi tá a dé yìí, bàbá Alágége ti sọ, ẹni bá lóun ọgbọ́n tí bàbá Alágége ń wíyé kì í sàfà àfàkọ́. Àtọ̀rọ̀ anábì Dáúdà ni, àtọ̀rọ̀ kínní ni, àtọ̀rọ̀ gbé gbogbo ẹ̀ pátá, ẹni bá lóun understanding tí bàbá Alágége ń wí, ajẹ́pọ̀ ń tọ̀ òun ojú ọ̀nà mímọ̀ tó wà òun tó gbé lọ́wọ́ òye kọ́dọ̀ lè máa lárúbáwá sọ kọ́mọ yìí kọ́ dàrú mọ́ lọ́wọ́. Àtọ̀rọ̀ ti Háwùrà yá tànàbì Dáúdà, àtọ̀rọ̀ tànàbì Musa, nígbà tó bá ní wọ́n lẹ́kọ̀ọ́ sinamá anabi Dáúdà tó ní wọ́n lẹ́kọ̀ọ́ bàbá lẹ́kọ̀ọ́ sinamá tó wọn ò sì lẹ́kọ̀ọ́ sinamá tó wọn wí bẹ́ẹ̀, àmọ́ tó ń hún bẹ́ẹ̀ tí Musa tó pààyàn tó hàn pààyàn ń yà yín kọ́ tí wọ́n tún lẹ̀ yín náà má ní kí lábùkún bẹ́ẹ̀ ó ní gàràdì ntọ́lọ́hún fẹ́ lò ń bẹ́ẹ̀. Ọ̀pọ̀ nǹkan lọ́fà àwọn anabi Ọlọ́run sí example fún àwa àlùmọ̀ tá ń bọ̀ wá. Ọgbọ́ àbá wa Adéwọ̀lú, ọwọ́ bí bàbá Alágége ń béèrè kan, bàbá wa dáhùn béèrè, mo jòkó tí ń wò ó sì dìde, mo dìde báyìí lẹ́nìkan orí mi àfọlọ́, mo wá dìde báyìí, mo lọ́lọ́ mọ́ fi nǹkan kan sí bàbá Alágége, mo wá jòkó padà.
حياكم الله.
Mo wá ń sọ ẹni tí làákàyè rẹ̀ pẹ̀lú bàbá ti wà pẹ̀lú hálà tí wọ́n wà yìí, tọ́já sí wípé Ọlọ́run fi àdánwò ààrẹ kan wá, ó wá fún wọn lálàáfíà. Ẹni bá wá ní làákàyè wọn lálàáfíà tó ti bàbá Alágége tá à ń wí yìí o, tá à ń wò yìí, ó jáde ó sọ̀rọ̀ ká gbọ́.
ما شاء الله.
Ní tí làákàyè bá fi lálàáfíà tó ti wọn kọ́ sọ. Torí àwọn èèyàn rò pé àárẹ̀ yẹn wọ́n rò pé ó lídìí síbi làákàyè àbí ó lídìí síbi ọ̀rọ̀ ẹnu. Ọlọ́run wá mú àlàáfíà làákàyè wá pé ó wá mú ọ̀rọ̀ ẹnu wá ó dá èyí wọn náà tó ń bí àwọn ọ̀tá nú. Bàyá ló wá yanjú. Bàbá wa dáhùn èsì àfáà Adéwọ̀lú, èsì náà wá káì káì. Àfáà Adéwọ̀lú wí pé nígbà tí a gbọ́ pé àwọn ànábì Ọlọ́run máa sùn múnà ni wọ́n, a sì ní ànábì Dáúdà ṣe ń tó ṣe yìí, a ní ànábì Mùsá tiẹ̀ náà ṣẹlẹ̀ sí, àtàwọn ànábì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó yẹ pé àwọn mistake kọ̀ọ̀kan jáde látọ̀dọ̀ wọn. A jẹ́ sí wípé wọn ò jẹ́ máa sùn múnà mọ́nu ni. Bàbá wa dáhùn, bàbá wa ní bẹ́ẹ̀ ni máa sùn múnà ni wọ́n. Máa sùn múnà tí wọ́n jẹ́ ni pé tí wọ́n bá ń gba ìwáyà látọ̀dọ̀ wáyé látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ń fi wáyé ránṣẹ́ sí wọn, tí wọ́n máa pìrìsẹ́ntì ẹ̀, tó bá fẹ́ pìrìsẹ́ntì wáyé ọ̀dọ̀ Ọlọ́run fún àwọn èèyàn, wọn ò ní fi rọ́kun. Ní tí bàbá Alágége wínú, bàbá ni wọn ò ní fi irọ́ kún. Ìsìnmọ̀ Ọlọ́run ti wà lára wọn débi pé tí wọ́n bá gba wáyé látọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n bá fẹ́ pìrìsẹ́ntì ẹ̀ báwọn tí wọ́n jẹ fún, wọn ò ní fi tara wọn kún. Fresh bí wọ́n ti gbà ọ̀rọ̀ yìí náà ni wọn ò ní yọ̀. Ìsìnmọ̀ yẹn nù ni, kì í ṣe ìsìnmọ̀ pé kí wọ́n má ṣe mistake nínú wà gẹ́gẹ́ bí bàṣàríyà, pé ẹ̀dá làwọn náà, ẹ̀bẹ̀ yẹn làwọn náà bí tiwa náà, iná bá náà bá ṣàrùmù sílùkù, ìyàtọ̀ wa ni pé yúwá ìláyà nìkan iná ni ànábì náà máa ṣe irú ẹ̀, irú ẹ̀ ló fa lima asinta lahum, irú ẹ̀ ló fa àbáṣà wàtàwàlá àtàwọn irú míì bẹ́ẹ̀.
الله عليه وسلم.
Bàbá ní bàbá sí ajẹ́pá àti fi wọ́n kẹ́gbẹ́ Ọlọ́run ni. Ọ̀rọ̀ tó ti yé kó wá lélẹ́yìí, ó yé àwa tá à ń kéwú.
àtàwọn tá à ń katira. Ó sì yé òun làákàyè náà tí ń fi làákàyè fọ́lù nǹkan tí sì máa wádìí bóòlù yìí rí àtẹ̀yí ṣe rí. Ẹnìkan tí ò ní yé òun náà lẹni tí ń bínú ayé ni, àtẹni tí ń bínú ibi tí bàbá jòkó, àtẹni tí ń bínú bàbá òun gangan pé èéṣe tí wọ́n jòkó káwa ní ọmọ yàn. Ẹnu mi rò pé bí bàbá ti wà ní bóyá pẹ̀lú bàbá ti wà òun pẹ̀lú gbogbo ẹsẹ̀ rí wọn, bàbá wàá fàgálẹ̀ fẹ́nìkan pé ìwọ jòkó kí n máa wọ̀ láyé àìhá àtàrọ̀ òun sì ní ṣe bẹ́ẹ̀. Àwọn náà wọ́n máa yanjú gbogbo mímọ̀ ń bẹ̀ wọn bí wọ́n ti ń yàn lọ. Ọlọ́run járí bàbá pẹ́. Ẹ bí ọba bí Musa ọba ṣe ìjọba ṣe yọjẹ́ ní sọ̀lámùtù nàfṣí fagifírí Ọlọ́run fẹ́ríjì mi mọ́ sàbòsí fúnra mi.
قال رب إني ظلمت نفسي.
Mọ́ sàbòsí fúnra mi, fẹ́ríjì mi Ọlọ́run fàgáfàrà làhó mo sì fẹ́ríjì gẹ́gẹ́ bí ti Dáúdà náà.
فاغفر لي
Dáúdà náà tọrọ àforíjì àti foríjì náà.
إنه هو الغفور الرحيم.
Ọlọ́run ọba aláforíjì ni ọba tí ṣàánú ẹni ni.
قال رب بما أنعمت علي.
Ọwọ́ ní Ọlọ́run bí máa ní àmúta aláìyá. Ìgbà tá a wí yìí rìsálà ò tí ì dé. Ọgbọ́n rìsálà ìdé. Àmọ́ ẹnu pọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ó sì ti rí immediately Ọlọ́run ti foríjì wọn. Jàmbá bí tí ń tọrọ pé Ọlọ́run foríjì mi, kí ni òun ti sáré wá sí wípé ó ti rá foríjì. Ìgbà tó wá rí tọ́lọ́wọ́ ni bí máa ní àmúta aláìyá pẹ̀lú dẹ̀ra àforíjì tó fún mi àti opportunity tó fún mi.
بما أنعمت علي
Fálàlẹ̀ àkùnà sọ̀hìrà lil mujrimi.
فلا
Mo tún fi dá ọ lójú wípé èní jẹ́ bákọ̀ọ̀pù ẹni ibi, èní jẹ́ bákọ̀ọ̀pù àwọn èèyàn bú, èní jẹ́ bákọ̀ọ̀pù gbogbo aláburú, àwọn ẹni ire ní ìmọ̀tẹ̀lé nítorí wá sí ní ìsìn. Náà
فأصبح في المدينة خائفا.
àṣìbá èrò ti wá kan Fìràwọ̀nà pé Musa ti pààyàn. Ọ̀dọ̀ Musa pààyàn o, Musa pààyàn o. Ókè fẹ́ anábì Musa, Fìràwọ̀nà lọ́sọ lóko, òun lọ́sọ súnà ẹ̀. Fìràwọ̀nà lọ́sọ súnà, òun lọ́sọ ní Musa. Tá a bá sì wo nínú lóga búlẹ̀dì ní jẹ́bẹ̀, abẹ ní jẹ́bẹ̀. Ọlọ́run ní ìwọ náà ní ọsọ lábẹ́, torí òun náà ní ọ̀fà ọ. Ọgbọ́n Musa, àbí kí wọ́n pè Musa, abẹ tó mú. Wọn náà ní wọ́n sọ lóko, sọ lábẹ́. Torí abẹ òun náà ní ó fi bù ọ́. Ọfọ wa rẹ̀ sí rẹ̀ nù. Ó wá di wípé Fìràwọ̀nà wá bẹ̀rẹ̀ sí ní wọ́n ń lúgọ káàkiri ní kò lè lọ́gẹ̀rẹ̀, wọ́n ń wá, Fìràwọ̀nà ń wá, wípé bá ń wá wá, wọ́n sà ń wá.
فأصبح في المدينة خائفا يترقب
Ẹ́ wọ́n ti pààyàn, wọ́n ń lúgọ káàkiri, kò lè yọjú. Ibi tí wọ́n ń lúgọ kì. Ẹ̀ ń sọ àfa.
يترقب فإذا الذي استنصره بالأمس
Ìsànsọ́ra wó bìlà àmì. Ẹ wọ́n ní ọjọ́ kejì tí ń lúgọ kì. Ọba tún rí ọkùnrin tí ó jẹ́ Ísírẹ́lì tiẹ̀, ara àwọn àjọ, ara àwọn ìran tiẹ̀, tó gbà á lẹ̀ lánàá tó fi pa Kìbùtì. Ó ti yẹ́sì tẹ̀sí rí o.
يستصرخه
Ọba tún rí Musa, lọ́ba tún pariwo pé Musa, Musa tọ́wọ́ tó wájú tó nà mí o. Ẹ wò gan, nígbà Musa ó wò á, ọ ní ìwọ náà kú mọ́, ìwọ náà kú mọ́. Èsì tí wọn náà fọwọ́ ara rẹ̀ fa wàhálà tó jòkó jẹ.
قال له موسى إنك لغوي مبين.
Musa wá wípé làbáwí ọdún kọ́mọ burúkú ni wọ̀nyí. Tọ́ọ̀gì náà àbí èyí rẹ̀ burú ni. Ọba mi ló kọjá, tànà tí wọ́n ṣe ní lọ tí ń bọ̀ tí ń tí rí kan ṣe yìí, ó tún bẹ́ẹ̀ lómi ìjà. Ó ní jẹ́jẹ́ mi ní lọ, òun náà lọ́wọ́ kó kiri ní wọ́n lù mí. Ẹ bá wọn kan o. Ẹ ń bọ̀ àná Musa wò pé ọ̀dà kóhun tó súnmọ́, jẹ́ máa kó ṣe kan lánàá tó túbá.
فلما
Ayé bẹ̀kọ́, Ọlọ́run tó wá fi ó ṣe mí. Torí tó bá tún súnmọ́, tó tún kàtọ̀ lẹ́sẹ̀, yóò tó kú. Yóò wá di pé Musa máa ń pààyàn kí. Tòtà kọ́kọ́ wọn máa jẹ́ mistake, ẹlẹ́ẹ̀kejì ò ní jẹ́ mistake mà. Ayé bẹ̀kọ́. Ó wá di wípé ó bá tún súnmọ́ láti tún gbà á lẹ̀ padà bíi tàná. Ó tún fẹ́ gbà á lẹ̀ ni o.
قال يا موسى
Èmi dẹ́gbà tí múra tí ó súnmọ́ wọn. Tí a máa pé gbólóhùn tó ti kọ́kọ́ sọ pé èé ṣe tó jẹ́ pé ìwọ nìkan ni tó ti kọ́kọ́ bú pé bojú wòkó wòkó. Èé ṣe tó ń tọ́jà, ọmọ apèmí pé máa gbọ́lẹ̀, èébú tó ti bù yẹn. Musa fẹ́ wá gbà á lẹ̀ kó tún bá kìbùtì yẹn jà. Òun ti wá rò wípé òun ni Musa ń bọ̀ wá lù. Pé bóyá Musa ń bọ̀ wá lù ni. Pé tó Musa tó débẹ̀ ló bá sọ fún Musa pé tẹ̀kìtúlà ní kàmá kọ̀tà lítà náà Musa ń bẹ̀lẹ̀ à.
أتريد أن تقتلني بالأمس
Òun náà yóò wá gbalẹ̀ ni o. Òun náà tó wá ní, ó lè bá mi wọ́n ti pa kìbùtì lánàá o. Ọ̀gbọ́.
حياكم الله.
Ó fòrè san bínú, ó fi bí san oore. Ó lè bá mi wọ́n ti pa kìbùtì lánàá Musa. Ní ìwọ́n tó jẹ́ pé torí ẹ̀ ni wọ́n náà mo ìtún wá fẹ́ gbà á lẹ̀ nísìn náà. Tó àṣebíyàn tí jẹ̀bi rèé.
إن تريد إلا أن تكون جبارا في الأرض جبارا في الأرض
Ẹ̀wọ̀n kẹ́ òní wá ń sọ̀rọ̀ sí Musa. Ante in turidu illa an takuna jabbara bilad. Ọbẹ̀ di kí náà máa ń pè àwọn alágbára wọn náà. Bóòsì, ọbẹ̀ di bóòsì. Ó di bóòsì sílẹ̀, ọmọ apáyà káàkiri, ó bẹ̀rẹ̀ sí bú Musa.
وما تريد أن تكون من المصلحين.
Ìwọ ọ̀fẹ́ tún ayé ṣe ọ̀fẹ́ máa bá ayé jẹ́ ni. Ó sọ bẹ́ẹ̀ fún mu wọn Musa. Nana Musa bá fi padà, yíwọ̀n lọ́ka Musa lọ́wọ́ kù tí òjò tún rí kíbù ti pa ní ẹlẹ́ẹ̀kejì. Ǹgbọ́n wá kó mẹ́ ńkọ́.
وجاء رجل من أقصى المدينة يسعى
Ẹ̀ ibi tá sùn. Arákùnrin kan wá ń bọ̀ wá láti àkìsọ́lì Madina látẹ̀yìn ìlú díẹ̀ nínú Masar. Ní wá ń bọ̀ wá yẹ́sẹ̀ òun kẹ́ ń kọjá lọ tiẹ̀ ni.
يسعى قال يا موسى
Ibi ọtí bá Musa tí wọ́n ti ṣe fanfa pẹ̀lú tọ̀hún lọ́ba pé wá Musa, Musa wá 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 wá.
إن الملأ
Ọba pèsè gbẹ̀kẹ̀. Iná limala ẹ̀rí àwọn ìjọ Fìràwọ́nà ya àtẹ́mìrù nàbíkà.
يأتمرون بك
Wọ́n ti ń wá ọ́kì, wọ́n àwọn pàdé mi wọ́n ní sí mo rí ọmọ ní ìrí ọ ni o. Líyẹ kí tùlúkà.
ليقتلوك
Wọ́n bá yìí ti gbá ọmọ Fìràwọ́nà ní kí wọ́n pa ọ́ ní torọ́ ọ̀pá yà.
فاخرج
Fàkàrújí yá tètè jáde nílé ọ̀nà bí náà wọ́n gbà kọjá o. Ní
لك من
لك من الناصحين.
wọ́n sọ fún ọ, má fọwọ́ ara rẹ, má dòde kú o, má sọ fún ọ, kílẹ̀ pé oyin tiẹ̀ díẹ̀ pé jáde o, òun ti ń gbọ́ tí wọ́n ń dákọ̀ rẹ̀ kọ́dà wọ́n ti ń káàkiri báwọn wá Musa, wọ́n ní sẹ́ mo bá wọn ní ìrí ọ ni o, jáde o, inni laka minan nasihin.
الناصحين من الناصحين.
Fún ní jí sọ fún ọ ni o, ó sì ń gbẹ́rẹ́ papọ̀ nù bí Musa ti jáde kúrò ní. Ìgbà tó wá fẹ́ jáde kúrò ní Masari náà,
فخرج منها خائفا
ó wá jáde nílùú Masari lẹ́ni tẹ́ ń bẹ̀rù.
يترقب.
Ìyàtàrọ̀ ọkọ̀ ọ̀bùn ń wọ ẹ̀gbẹ́ ń wọ̀ ọ̀hún lẹ́nìkan ò rí mi.
Ìran pẹ́ gbọ́ ń jáde ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ń wẹ̀gbẹ́ tí ń wọ̀ wọn, ta ní wò mí, ta ní wá mi.
Qala rabbi najjini minal qawmi.
Ìwọ wípé rabbi ìwọ lọ́wọ́ ń bọ̀ bẹ́ jáde masari ọ̀nà jíni minal qawmi zalimin. Masala minú àwọn àjọ alábòsí. Qala rabbi najjini minal qawmi zalimin. Ọlọ́run wọlé yìí tí Musa wí, ọlọ́mọsàlá wa náà lọ́wọ́ àwọn alábòsí, ọlọ́mọsàlá wa náà lọ́wọ́ àwọn alábòsí. Ọlá gbogbo àti sọ́njẹ ìjọ Tuesday. Ọlá pé mo ti lọ sí sábìsì tiẹ̀ ni àti sọ́ní Tuesday pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Ọlọ́run kọ́ wọlé Ànábì Muhammad, gbogbo ojú alábòsí Ọlọ́run kọ́ là wá pẹ̀lú wọn, Ọlọ́run kọ́ là wá pẹ̀lú wọn, Ọlọ́run kọ́ là wá pẹ̀lú wọn. Kọ́ má jẹ ọjà alábòsí ọjẹ wa, má jọjà mùnáfíkì ọjẹ wa. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá babalágége má jọjà mùnáfíkì ọjẹ wa, má jẹ ọjẹ gbogbo àwa tá à ń bẹ pẹ̀lú wọn. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo àwa tá a jọ ń gbọ́ tafsiri yìí tá a gbé ń lọ yìí, àwọn èèyàn sì ń bá lọ, ẹsẹ̀ ń ṣe déédéé wọn. Ọlọ́mọsá wọlá Ànábì kọ́ bá wa ṣàánú kálukú yín ní gbogbo àyíká yìí tẹ́ wà àti gbogbo ibi tí ẹni nǹkan sí. Ọlọ́run máa bá yín ṣọ́ dúkìá, máa ṣọ́ ẹ̀yin náà, kó ṣọ́ àwa náà, kó ṣàánú gbogbo wa, kó tó fi mọ̀ wá èyí tó ju tí ó fi mọ̀ wá yìí lọ, èyí tí ò tí mọ̀ tí ò tí fi mọ̀ wá, kó tó fòun náà mọ̀ wá. Ẹ sọ híra ni wà bọ̀tìnà àti èyí tí àti tìta àti tinú, Ọlọ́run kó fi mọ̀ wá. Kò sí báàtì nìkan ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ tíra tó kà tó sọ jáde tó ṣéǹjì sáwọn èèyàn báàtì nínú. Àwọn alùl báàtì náà ni wọ́n wà mọ́ àwọn tí wọ́n bá katira kẹ́kẹ́ báàtì ni wọ́n wà pé ńgbà náà wípé ẹ Ọlọ́run ní kíní kan, ìwọ lọ́lọ́run, èmi lọ́lọ́run, èyí ò kọ́ ni báàtì ni. Báàtì ní ìmọ̀ tó ọmọ tẹ́tí ò tí ì dọ́dọ̀ ẹnìkan tó bá wá sọ jáde yóò ṣéǹjì sí wọn, yóò máa jẹ́ báàtì lọ́dọ̀ ti wọn ayé ẹ̀kọ́. Àmọ́ báàtì ní kan ò sí tó bá ti hàn sí ọ nísìn, ó ti di sọ́yìí nínú ni zọ́hìrú kan ní báàtì ní fáwọn kan. Àwọn ìmọ̀ sọ́hìrú wa báàtì náà ọlọ́mọsà fún gbogbo wa mà alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ẹ̀yin náà àtẹ̀yìn náà kà bismillahir rahman ẹ bẹ́ẹ̀ bí nǹkan ni ọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run níbi tí a bá dé. Àbá alábìnú, àbá alábìnú lọ́fẹ́ sọ̀rọ̀ ni jẹ́ kásàdúrà fún àbá alábìnú. A ti pàdé bí wàlímọ̀ láàárọ̀ yìí náà. Àbá alábìnú, Ọlọ́run wọlé àwọn àgbàlagbà tí wọ́n bí wọlé àwọn tí wọ́n sẹ́yìn lẹ̀, bàbá àgbàlagbìnú wọlé àwọn tí wọ́n sẹ́yìn lẹ̀, Ọlọ́run má jẹ́ máa padà síbú. Àlùbáríkọ inú àwọn olólùfẹ́ wa, olólùfẹ́ bàbá alágége inú ẹ̀yìn náà wà, Ọlọ́run má jẹ́ máa padà síbú. Wọ́n bá wà pẹ̀lú yín sí àtàfà wa tó tẹ̀lé wa àti gbogbo wa náà lápapọ̀. Inna alfulani inna atainaka bismillahir rahmanir rahim inna atainaka al-kawthar. Naam.
Àwọn tulab láti Jamia Madina ní Madinatul Munawwara.
Madina Mara ẹ̀hẹ́.
Àwọn àlùfáà yìí ọmọ ìlú náà pẹ̀lú bọ́dà Nàìjíríà yìí àdúgbò Kútọ́nù. Ọmọ Kútọ́nù ni wọ́n. Wọ́n wá di olólùfẹ́ wa púpọ̀ púpọ̀. Wọ́n wá ń bẹ ní haram báyìí. Wọ́n láwọn jòjò ní haram Madina báyìí. Àwọn ń wo program báyìí.
Ok, wọ́n wo ní haram báyìí.
Tó jẹ́ sẹ́yìn wọn, àlùfáà wa Abdul Sabur.
Abdul Sabur ọmọ Sakete, ok.
Sakété. Wọ́n láwọn kọ̀lígì.
Wọ́n láwọn kọ̀lígì Tí wọ́n jẹ́ ìyàtọ̀ táyé ṣe.
ẹ̀. Jákèmálì gan. Wọ́n láwọn bẹ pẹ̀lú báyìí.
Ní haram báyìí. Táàjọ wo kíní àbí ọlọ́wọ́n sọ ilẹ̀ sáré. Àlùfáà wa kílẹ̀ pé wá Abdul Sabur láti Sakete ní Benin Republic. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ wà ń bẹ̀ ní Jami'a Madina, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Gbogbo ń tẹ́ lè kọ́ Ọlọ́run fi yé yín, yóò sọ yín dàáfà òdodo, yóò sọ yín dàáfà súnà, yóò sọ yín di àfà rí. Ẹ jíṣẹ́ rí fúlù, ẹ jíṣẹ́ rí fáyé, ẹ wà fi ṣe dáadáa láyé. Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run. Gbogbo àtẹ́ bá máa padà wá Nàìjíríà, ẹ dé alákọ̀dárí ni, ẹ dé tiyì tiyì, ẹ dé tọ́látọ́lá, ẹ dé togotogo, ọlá Muhammad Rasulullah. Ọlọ́run ní jẹ́ parẹ́, ẹ máa jíṣẹ́ fáwọn tẹ́ ẹjọ́ wà ń bẹ̀ pé ọmọ wa alágége náà mú àdúrà dọ́dọ̀ yìí. Muhammad Qasim nígbà tó lọ hajj.
Àwọn náà ra sim card fún mi tí mo lò ní.
Allahu akbar. Ẹ kú àlejò Muhammad Qasim ní hajj. Ọlọ́run san yín lẹ́san olóore. Ọlọ́run ní fi yín lẹ̀, àdúrà yóò gbàdúrà báyìí lọ. Ọlọ́run ní já ìran kan yín, kò sì ní já tàn mọ́ yín. Ẹ ní kú sájò, ẹ sì ní gbé sájò, ẹ ní ráburú mbẹ. Yóò wá fi ìmọ̀ náà yé yín bẹ́ẹ̀ tí wọ́n ti ń kọ́ yín lọ. Ọlá Sheikh Adam, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run. Àmín mẹ́ta fún wa. Àmín. Asalatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Nabi. Inshallah níjọ́ Tuesday. Ẹni kọ́rọ̀ tí Musa yìí ó dùn àbí ó dùn báyìí. Àtún bẹ̀rẹ̀ tó barakallahu fikum. Àwọn náà nù ní Ọlọ́run san yín lẹ́san rí. Níjọ́ Tuesday a máa bá lọ bí tí bí Musa ṣe kúrò ní Masari tó fi ń lọ sí ìrìn àjò ní Madiana. Gbogbo ẹ̀ lápàdà máa sọ. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamu ala al-mursalin.